Ẹ ra sà.
Ẹ kú ètò sà.
Yes sir.
Olúwa máa ràn.
Ọ̀rọ̀ owó yẹn ti lọ, ó ti ọ̀rọ̀ owó yẹn ti lọ papọ̀ mọ́ra wọn nípa ìyá Túndé ò ṣe Wùmí ò ṣe Kàrímọ́ ò ṣe kinní kan.
Ẹ ṣàṣẹ ní QH Radio kò kàn ṣe just justice for Mohbad alone. We are learning every day.
Bẹ́ẹ̀ni.
A máa educate ara wa, a dẹ̀ máa ń kọ́gbọ́n. Mo ṣe máa ń sábà wá bẹ̀. Inú mi dẹ̀ máa ń dùn pé gbogbo àwọn pátápátá tó wà lórí ètò yìí, they are very very wọ́n ní knowledge.
Bẹ́ẹ̀ni.
They are very very and they are very very smart. Èèyàn lè ní knowledge gbà mí kó má smart.
Kó má smart.
But they are very very smart. Òní mi fi máa ń dùn. Ṣé ẹ rí, èèyàn lè open account fún ọmọ ọjọ́ kan from 0 to 12 age. Ṣùgbọ́n àwọn òbí ẹ̀ ló máa bá control account yẹn. Bó ṣe yé mi sílẹ̀ ní sọ̀rọ̀, ẹlòmíì ó lè sọ pé kò rí bẹ́ẹ̀ o. But èmi o, èèyàn lè open account fún ọmọ ọjọ́ kan títí tàbí ìmọ̀ ẹ̀wọ̀n orúkọ òyìnbó, tẹ́ bá ti bímọ, especially London, láti fún yín lówó kan pé kẹ́ bá fi sí account ẹ̀ tí owó yẹn á máa fi dàgbà lọ. But Nàìjíríà, àwọn tó ní owó náà lọ́wọ́ tó dẹ̀ wà educated, wọ́n máa open account fọmọ tá máa bá fowó sí títí tá a fi dàgbà, tọmọ yàrá lè fi máa control account ẹ̀ fún ẹ̀. But most account yẹn máa jẹ́ savings ló máa jẹ́ savings account. But ẹ ó máa wà lọ́ndà orúkọ ẹnìyẹn. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa, bó ṣe yé mi nìyẹn. But kí nìkan mo fẹ́ kẹ́ ẹ mọ̀, ṣé ẹni Yorùbá máa ń sọ pé apóde ni kò máa ń bá ní kù. Ṣé ẹ rí Wùmí tẹ́ ẹ rí yẹn, ó ti ní plan ikú yẹn fún Mohbad for ages. Mo máa ń sọ fún yín pé obìnrin bímọ fún ni kò ní kó má pa ni. Tí obìnrin bá dẹ̀ ti ní plan fún yín tó mọ̀ nǹkan tó fẹ́ ṣe, ó lè má ok. Mo ní ọ̀rẹ́ kan níbí báyìí, ẹ gbígbé 50 years birthday ẹ̀, ìyàwó ẹ̀ ti gbé divorce wọlé tí kò mọ̀. Bèbí yẹn ló gbà ọ̀lù fún, bèbí yẹn ló ṣe everything fún, ó dẹ̀ bá celebrate 50 years birthday ẹ̀ yẹn, ọjọ́ kejì wọ́n dẹ̀ wá sáfù ẹ̀ níwèé. Ìyẹn tún kọ́. Ó wà wọ́n pé ṣe bí wọ́n lọ ṣiṣẹ́ bẹ́ẹ̀ ni fún ìta gbádùn ìta ti gbogbo ẹ̀ ẹ̀gbọ́n. Bèbí yẹn orúkọ ẹ̀ ló dẹ̀ wà lórí ilé, ó ta lé mọ́ lórí Òṣogbo, ó dẹ̀ fún níwọ̀nba owó títí, ó dẹ̀ mú fún South State. Ìyẹn tún kọ́. Ṣé bèbí tí bàbá yẹn wá jọ́ dẹ̀ ni tóbìnrin bá ní plan fún yàn wá àdìgan? Ṣé ẹ rí òun lẹ fi rí Wùmí tí ò fẹ́ ṣe DNA? Òun lẹ fi rí Wùmí mọ̀ pé gbogbo nǹkan tó ń sọ, ó ń fi sọ orí Liam. Liam ló ṣe fún, Liam ló ṣe fún, Liam ló ṣe fún. Ó ti mọ̀ pé tó bá ti ṣe DNA, iṣẹ́ ti já. DNA, iṣẹ́ ti já, iṣẹ́ ti já already mọ́. So ó possible kó ti open account fún Liam. Ok, gbogbo envelope tó wá fún wọn yẹn kọ́, tó fẹ́ lọ kówó yẹn dànù ni, ó máa lọ kó síbẹ̀ náà ni tí wọ́n á lè máa pè ní owó Liam. Aside that, òun fúnra lára ẹ̀ l'account tẹ́lẹ̀ o. Ẹ gbàgbé bóyá ìṣẹ̀lẹ̀ ṣe òpin Naira Marley fúnra ẹ̀ sọ pé account family ẹ̀yà Wùmí àtàkùrọ̀ ìyá Wùmí lòun san owó sí. So ó l'account ẹ̀ bọ́, ó tún ti ó kù ní fún Liam. Ó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ dáadáa tó yẹ yín bẹ́ẹ̀ sà. And secondly ni pé mò ń tẹnu mọ́, ṣé ẹni Kàrímọ́ náà tó ń tú àṣírí wọn, tírélà gbàrin wọn kọjá ni. Mo béèrè question kan lẹ́ẹ̀kan, mi ò réyàn tó máa dá mi lóhùn. Lóòótọ́, ó lọ support àbúrò ẹ̀, ó lọ jà fún pé anybody can fight for his family. Why are you asking for the statement of account? Ó fún alára ẹ sọ náà, ó lóun béèrè lọ́wọ́ Wùmí pé statement of account tí owó Mohbad wà kọ́. Ó ní títí títí tóun fi padà dé Amẹ́ríkà, ó ní kò fún òun. Kí ló ń bèèrè ṣe bí tókè? Kí ló ń béèrè statement account sí? Ìwọ náà fẹ́ jẹ́ ń bẹ̀, ń fẹ́ mọ iye owó tó ti ní nì. Ó tún sọ ọkọ̀ tí mo tún gbọ́ just of recent. Ó ní ìgbà tó jọ sùn, ó ní alert kan wọlé léra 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 léra. Ó ní kò tó kúrò ní ìjà pé ó ṣàdárúkọ millions tó ti wọlé. Gbogbo ó máa yà yín lẹ́nu pé tí àṣírí ọ̀rọ̀ ẹ̀ bá tú, tẹ́ bá rí iye owó tó ti transfer s'account Ìyábọ̀ Òjó, ẹ̀rù máa bà yín. Ṣé Ìyábọ̀ Òjó kò ṣàdédé gba Wùmí mọ́ra sínú ilé ni? Kò kàn ṣàdédé gbà mọ́ra. Gbogbo àwọn tó ń jíjẹ́ fún Wùmí, gbogbo àwọn bloggers wọ̀nyẹn, they are collecting seriously money from Wùmí. Wùmí is seriously spending. Ó ń ná owó yẹn. Ẹ̀kọ́ ló tún dáadáa. Ó ṣí account fún Liam lóòótọ́, toró ti mọ̀ pé orí ọmọ yẹn ló fẹ́ di gbogbo ẹrù yẹn lé lórí. So it happen like that. Okay. Àbẹ̀gbẹ̀ sálọ sálọ tó bá gbé kájẹ ní pé okay, ká sọ pé ọmọ ìwọ́ọ̀ṣì Kàrímọ́ pé kò mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ṣé wọ́n tún sọ pé wọ́n tún kọ́ nírọ́? Ká sọ pé kò mọ̀ pé òun fẹ́ bá bàbá sọ̀rọ̀. Ẹ̀rọ tí ìgbà tó ń sọ̀rọ̀ lẹ̀ òun ló kọ́kọ́ filẹ̀ yẹn lọ, òun ò lè ra bẹ́ẹ̀. Òun tẹ́ bá lọ wo àwọn ọ̀rọ̀ tí Kàrímọ́ ti sọ sẹ́yìn, ẹ mọ̀ pé Ọlọ́run kàn fẹ́ lo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ láti pé kí àṣírí wọn kó tú ni. That's it. Kì í ṣe pé bóyá òun náà jẹ́ èèyàn kan tó dáa tán. Tí ò bá sí wàhálà láàrin wọn, ẹ̀ ní gbọ́ pín lẹ́nu Kàrímọ́.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun sà, gbógun mi ti wà nìkan ṣoṣo.
Yes, sir.
Ẹ ṣé gan sà.
Yes, sir.
Ọ̀gá o.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún síyá o.
Hello.
Àlájì tẹ̀síwájú Àlájì.
Ọlọ́wọ́ bọ́tìnì wa.
Kí ni sá o?
Ọlọ́wọ́ bọ́tìnì wa.
Lọ́wọ́ bọ́. Ọjà yìí àwa nìyẹn o.
Béèyàn bá jẹ́ alówó tẹ́ ẹ bá débẹ̀, owó tẹ́ ẹ lọ gbà yẹn á tún padà tó jẹ́ lówó kan yìí ní tọ́rẹ́ ti bà nǹkan jẹ́.
Bẹ́ẹ̀ni, a lè jẹ gbèsè síbẹ̀ padà. A lè jẹ gbèsè síbẹ̀. Àwọn tó ṣẹlẹ̀ ni pé àlàyé bàbá ọ̀rọ̀ ni. Ẹ̀gbọ́n.
Màá gbọ́ bàbá.
Débẹ̀, wọ́n gbọ́dọ̀ mọ nǹkan tá à ń bá bọ̀ ọ̀rẹ́ sí. Wọ́n ní tí ẹlẹ́ṣẹ̀ bá ti mọ ẹjọ́ ẹlẹ́ṣẹ̀, kò lè pẹ́ lórí ìkúnlẹ̀ lọ́rọ̀ wọn.
Ó dáa.
Bẹ́ẹ̀ni.
Gbogbo analysis
Tí wọn bá wá gbọ́ ńkọ́, tí wọn bá wá mẹ̀bí wọn lẹ́bi ńkọ́?
Ẹ̀yin ìjẹ́ mọ̀ pé ẹ̀yin gbógun mi ní ìrùngbọ̀n wèrè, wọ́n níbẹ̀ ló ń gbé, ibẹ̀ ló ń sùn. Wọ́n fa wèrè lọ́yọ̀ nìyẹn o.
Ẹ òun náà la wá sọ ìta ń sọ gangan náà nìyẹn pé wèrè wèrè tó fà lọ́yàn yẹn kó má yẹ pé a máa fowó yẹn san, a máa fowó yẹn jẹ gbèsè gbẹ̀yìn náà.
Torí kan bàjẹ́. Adúpẹ́ lọ́wọ́ ọlọ́ Adúpẹ́.
Ẹ ṣe wọn kó ètò.
Àwa ni ẹ bàbá.
Adúpẹ́ pa ní yín láàrin wa.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ pé ètò náà.
Yes, sir.
Aláàjì,
Yes sir.
wọ́n ní àkáǹtì tí wọ́n ṣí fún Liam láti inú oyún Wùmí. Wọ́n ní àkáǹtì yẹn, wọ́n ní Kàrímọ́ fẹ́ gba owó yẹn. Wọn wá jẹ́ kí Kàrímọ́ rí owó yẹn gbà. Òun ló ṣe ni Kàrímọ́ fi padà lẹ́yìn wọn. Tí wọ́n tó sọ nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àkọ́kọ́ fi yẹn lẹ̀ bẹ́ẹ̀. Bọ̀dé tí wọ́n jẹ́ kàyéfì fún mi ni wípé ṣé Wùmí àti ìyá Túndé pẹ̀lú ìyá Wùmí wọ́n ti lọ sí àkáǹtì yẹn. Bí Wùmí ṣe ń gbé ara ẹ̀ jáde lọ fún bàbá Liam, kí bàbá Liam kó tó fún un lóyún náà ti lọ sí àkáǹtì yẹn, àbí kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Nítorí tí sọ̀rọ̀sọ̀rọ̀ bá ń sọ̀rọ̀, tí mọ̀ gbọ́ mọ̀ gbọ́, tí sọ̀rọ̀sọ̀rọ̀ kó máa rántí mọ̀ gbọ́ mọ̀ gbọ́ o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa rántí mọ̀ gbọ́ mọ̀ gbọ́. Nítorí BVN account, BVN kan ṣo, orúkọ kan ṣo, o lè fi ní àkáǹtì mẹ́ta o. Bí mo ṣe ń jẹ́ Akínọlá Abímbọ́lá, àkáǹtì mẹ́ta ni mò ń lò ó bí mo ṣe wà yìí, ṣùgbọ́n BVN kan ṣo náà tí orúkọ mi tí ò bá dẹ̀ ti tálì papọ̀ mọ́ BVN mi, mi ìrò bóyá ni mo lè rí lò. Mi ì lè rí lò. Ṣé ẹ ní sọ̀rọ̀sọ̀rọ̀ ìyá Túndé pé ìyá Wùmí àti Wùmí, wọ́n máa rántí wípé ìdílé aláyọ̀ wa pátápátá ní kí ètò ọlọ́gbọ́n ni wá o, onímọ̀ ni wá o, olóye ni wá. À ń ṣe akórí bíi titi wọn.
Bẹ́ẹ̀ni.
Ìbànújẹ́. Ẹ ò ní fẹ́ ti yẹn gbọ́rọ̀ ìbànújẹ́.
Nígbà wọn ti sọ̀rọ̀ jáde, ìyẹn ò lè jẹ́ wá o, ìyẹn ò jẹ́ lè jẹ́ àwa rárá. Ó ṣe wà yẹn, ìyàwó mi ló kú kúrò yẹn ní ìdọ̀tí ẹ̀ tí ì rí ẹni nípa BVN. Wọ́n parọ́ mọ́ yẹn, bàbá ńlá arọ́ ni. Bàbá ńlá arọ́ ni. Bàbá ńlá arọ́ ni. Wọ́n parọ́ fúnra wọn ni. Èmi ò gbà ní ìgbàgbọ́. Ọjọ́ mi kàn fẹ́ pààyàn níbẹ̀ ni wípé mo sọ lórí fóònù kọ̀ọ̀kan. Mo ní bóyá Wùmí ti bí, ó ti lóyún ọmọ yẹn, oyún ń bẹ nínú ẹ̀, tí wọ́n sì dènà lọ open account. Wùmí máa jáde, ó máa sọ fún wa. Ok, owó tó wá sá fún Liam, ṣé bàbá Liam ti kú ni? Mo fẹ́ kí Wùmí kó jáde bẹ́ẹ̀, kó wá ṣàlàyé fún wa pé ṣé bàbá Liam ti kú náà ṣe dá owó yẹn fún Liam, àbí owó Mohbad gangan?
Ṣe mọ̀ pé àwọn ṣírò ẹ̀kún owó tí wọ́n dá fún lẹ́yìn ìgbà tí Mohbad kú tán, ṣùgbọ́n tá à ń gbọ́ ni pé wọ́n ti ń gba owó sínú àkáǹtì yẹn gan kí Mohbad tó kú.
Ẹ mọ̀ pé oníṣẹ́ ẹbí kò sí ọ̀nà tí wọn ò ní bá yọ.
Bẹ́ẹ̀ni.
Tá a mọ̀ kọ́. Because ìyá tó dé tó lóun lọ lo BVN number òun fún àkáǹtì oyún inú. Ìyá tó dé yẹn ti fi orí gbálẹ̀ o. Ó ti forí gbálẹ̀, kò sọ̀rọ̀ orí pípẹ́. Ó ti forí gbálẹ̀, orí òpè rárá. Ó lè tán jàkù. Ọlọ́run ṣe máa túnú àṣírí wọn jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ọlọ́run máa túnú àṣírí wọn jù bẹ́ẹ̀ lọ. Ọ̀run tẹ́mi fẹ́ sọ lórí prógámù jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan sà.
Ẹ ṣeun.
Ẹ ṣeun ọlọ́wọ́ bọ́tìnì, ẹ ṣeun gan ni sà.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀ ó tún sí.
Hello ma, mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò ma.
Ṣé Aláàjì, ẹ kúrọ̀lẹ́ o.
Yes ma, mọ́mì wa Aláàjà Animashaun.
Yeah, ẹ̀rọ nìyẹn o, DJ Babjé. Mo kẹ́yìn náà o.
Màmá. Yes, ma.
Mo kí yín o.
Àwa nìyẹn ma.
Yeah, mo ní kẹ́mi náà bá wa dá sí. Mo kí gbogbo ilé o pátápátá, home and abroad o.
Ẹ ṣeun.
Àtàwọn tó ti sọ̀rọ̀, everybody, mo kí everybody. Ṣe rí nǹkan tẹ́mi kàn fẹ́ sọ nínú ọ̀rọ̀ yìí ni pé tẹ bá wò ó, kí Mohbad tó dé ọ̀dọ̀ Naira Marley, Wùmí ti wà lọ́dọ̀ Naira Marley tó ń sanwó iṣẹ́ fún Wùmí. Ó ṣàlá àkáǹtì tó máa ní tó fi ń sanwó iṣẹ́ fún tó náà ní Wùmí ò lákàǹtì. Ó lákàǹtì tó ní náírà àti àwọn tó ń bá gbé ọjà àti àṣànà tó ń ṣe, ó ní àkáǹtì tó ń sanwó sí. Ẹ̀gbọ́n ẹ̀ dẹ̀ so ìyẹn nìkan ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ọ̀hún ìgbà tí Mohbad tán iṣẹ́ rí, ìgbà tán ti mọ̀ tí ohun mi ti mọ Mohbad tó ti sọ fún àwọn èèyàn ẹ̀ tán ti lọ rò pé ológun lọmọdé yìí o, à ń láti wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ọmọdé yìí ni o. Bẹ́ẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní divert owó tí Naira Marley ń san fún ló ń wọnú àkáǹtì ìyá Wùnmí àti ìyá Túndé. So irọ́ ni gbogbo wọn ń pa. Ẹ̀yìn yẹn náà lówó yẹn náà tún wọ owó tán fún gbà tí Mohbad kú tán náà fún Liam níbí iná wọ́n fún ọmọ oyún inú, wọ́n ń ṣàkáǹtì fún ọmọ ọdún kan, wọ́n ń ṣàkáǹtì fún nílùú because wọ́n fún wọn ní child benefit. Wọ́n dẹ̀ máa ṣe in trust of ni, orúkọ ìyá ló máa wà ń bẹ̀. Wùnmí ò lè sọ pé òun ò lè ṣí àkáǹtì fún Liam, ṣe bí BVN tiẹ̀ ló máa lò fún. Mi ò bóyá ń fọmọ baby náà ní BVN Nàìjíríà o, but wọ́n ń ṣe ń bíbà jẹ́ pé in trust of ló máa jẹ́. So èyí tó fi wá ń sọ pé ẹ òun ò kò lákàǹtì tán ní kò lákàǹtì ẹ, mi ò gbà bọ́n. Ó ní wọ́n ní mission ni, wọ́n dẹ̀ ti accomplish mission wọn, wọ́n tán ṣe create account ẹ̀ tó jẹ́ pé wọ́n lo account ìyá Túndé àti ìyá Wùmí.
Ah, ó ga o. Ó ga, ó ga.
So gbogbo wọn lọ́jọ́ jẹ́, wọ́n ní ẹjọ́ jẹ́, wọ́n máa wò ó ìgbà tó wà lọ́dọ̀ Naira Marley, ìyẹn Wùmí tó ń sanwó fún ìgbà ìyàwó ló ṣí àkáǹtì yẹn. Kọ́ńdẹ̀ tó wá rí i pé yìí àti Mohbad bẹ̀rẹ̀ sí ní gbowó lọ́wọ́ Naira Marley, táìmù yẹn náà ṣí àkáǹtì tí ìyá Túndé ní. Wọ́n kọ́ yẹ pé wọ́n kọ́ lọ wo statement of account gbà tí Mohbad join Naira Marley. That will be another evidence. Yes, owó Mohbad, owó ìyá Túndé àti ìyá Wùnmí ló ń lọ. Gbogbo ẹ̀ náà máa pọ̀ pátápátá. Wọ́n ṣe ẹ̀wọ̀n wo ẹ̀wọ̀n wọn.
Lágbára Ọlọ́run.
Mo bá wọn gbọ́rọ̀ gbọ́rọ̀ ni bàbá ọkọ ìyá Túndé ó wá ń fèsì fárífá. Ṣóun ló lẹ́tọ̀ọ́ láti sọ̀rọ̀ ni? Ṣóun òun gangan lẹ́jọ́ kan ni tó fi ń sọ̀rọ̀, tó fi ń gbẹnu ìyá Túndé sọ̀rọ̀ tó ń jẹ́ kárífá gangan interview ìyá Túndé? Ó ní wọ́n máa bá ń bẹ́tò lọ jẹrẹ.
Ẹ ṣe Alájà Animashaun, ẹ ṣe mọ́mì wa.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé ma.
Ṣé mo dúpẹ́, yes sir.
Àràgbá yàmúyàmú
Lóhùn lẹ́tọ̀ yẹn.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri.
Ah, DJ Babji.
Bàbá.
Ẹ wá náwó gan kìíní kí ẹ dáná oúnjẹ fáwọn èèyàn kọ̀ọ̀kan kúkú máa kékeré. Ẹ wá náwó. Hello ma.
Hello, sir.
Hello sir, ẹ kúrò lẹ sà.
Jagun.
Àgbà nìyẹn sà.
Àwa nìyẹn o.
Àgbà nìyẹn sà.
Yes sir.
Ẹ gbogbo. Okay, everybody there.
Yes sir.
Káwọn ọmọ mi mọ káwọn dáàdi. Dúpẹ́ sà. Ẹ ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àkáǹtì òṣì àkáǹtì ṣẹ́rí àwọn bíbí ẹ̀ wọ́n ò mọ nǹkan tó fẹ́ ṣe mọ́ láì pa fún yín because lóòótọ́ náà èèyàn lè open, èèyàn open account fọmọ téèyàn bá bí, fọmọ kékeré, even kó wà ní oyún, èèyàn lè open account fún un. But tó bá máa open account fún, orúkọ wo lọmọ yẹn fẹ́ máa jẹ́? Liam sì, tó bá máa pe Liam, ṣebí Liam Alọ́ba. It's not Liam Adébánjọ.
Irọ́ o.
Ṣebí Liam Alọ́ba ni. Ẹ̀hẹ́. Liam Alọ́banjọ, Liam Alọ́ba, báwo ni ìyá àbúrò ìyá Wùnmí ṣe máa lọ open account fún Liam Alọ́ba?
Ẹ tún bá ń wo Ẹ bá ń wo lápá abẹ yẹn o.
Ah, orúkọ yẹn ò tálí náà káta sọ pé nísìnyí yẹ ọ bàbá ẹ̀ ló lè open account fún because torí BVN, torí BVN, because orúkọ yẹn ó gbọ́dọ̀ carry surname Wùmí Alọ́ba.
Bẹ́ẹ̀ni.
Liam Alọ́ba. So tí Wùmí bá ṣe open account fún Liam, so ó sì lọ because BVN yẹn ló máa lò, BVN tiẹ̀ ló máa lò fún tó lè jẹ́ pé Mohbad náà ni BVN ẹ̀ ló máa lò fún, but ìwọ tó jábúrò ìyá Wùnmí, so kò ń ṣe Alọ́ba ló ń jẹ́, báwo ló ṣe máa sọ pé fẹ́ lọ ó kó àkáǹtì fún Liam Alọ́ba?
Ó tọrọ.
Kọ́ má fi lù wá àmọ́ jẹ.
Bẹ́ẹ̀ni.
Báwo bá ń sọ̀rọ̀, ṣé wọn ò rántí báwọn kan wà tó mọ̀rọ̀ gbọ́jà wọn lọ ni?
Wọn ò mọ̀ o.
Account officer wo ló fẹ́ ṣe é? Account officer wo ló fẹ́ ṣe é? BVN kan ṣo ó lè kárí àkáǹtì mẹ́rin márùn-ún, but surname kan náà ló gbọ́dọ̀ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Surname yẹn ò gbọ́dọ̀ yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
So báwa ni ṣé wọ́n má fi lù wá àmọ́ jẹ. Ṣé ok, Wùnmí tó ní òun l'account ńgbà tóun àti Mohbad sì jọ wà ń gbà yẹn, kí ló fi ń gbowó lọ́wọ́ Mohbad? Ṣé POS ni Mohbad máa ń bá send owó sí ni? Ah, àbí ṣé ní POS lẹ́gbẹ̀ẹ́ lé wọn táwọn pe Mohbad, jọba mi send owó sí POS yẹn kí n lọ gbà ń bẹ̀?
Agent.
Ok, ṣèbáwò ti wà ní Marlian Music tipẹ́ kó tó di pé Mohbad bá ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀hẹ́. So now, kí Mohbad tó débẹ̀, ṣèbá ṣiṣẹ́ bá Naira Marley, táwọn Naira Marley bá fẹ́ fún lówó, ṣé máa ń fowó fowó fún ni?
Bóyá iṣẹ́ ọ̀fẹ́ ló ń ṣe lọ́hùn. Bóyá iṣẹ́ ọ̀fẹ́ ló ń ṣe lọ́hùn.
Ṣé ló ṣe fún ọ? Àbí World Cup tó ń ṣe, ṣé ọ̀fẹ́ ni? World Cup tó ń ṣe, ṣé cash ló máa ń gbà?
Under training ló ṣì wà ń gbà yẹn.
Transfer sí. Ẹ̀kọ́ má fi lù wá, àmọ́ jẹ, àmọ́ jẹ. Kọ́mọ kíkù kọ́ tètè jẹ́, kọ́ tètè jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀. Kí ló dé tó jẹ́ wípé ẹnu àbúrò, ẹnu ọkọ àbúrò ìyá Wùnmí láti ẹ̀ tí ń gba gbogbo information? Kí ló dé tí àbúrò ìyá Wùnmí kankan sọ̀rọ̀ bọ́ síta kó sọ̀rọ̀ tó ṣe ń rán ọkọ ẹ̀ pé kó máa sọ̀rọ̀ jáde? Kí ló dé tó ṣe ń rán ọkọ ẹ̀ pé kó máa sọ̀rọ̀ jáde táwọn kankan ṣe sọ̀rọ̀ jáde síta káwọn nǹkan tó ṣẹlẹ̀? Ẹ̀rù ń bà á bí kò mọ nǹkan tó fẹ́ sọ. Ah, wà omi ti gbẹ lẹ́yìn ẹja wọn. Ọlọ́run, kò síbi tó fẹ́ sá sí mọ́, kò síbi tó fẹ́ sá sí mọ́. Wàláì, wọ́n máa fẹ́ yí wọ́n ti àgbà at last ni. Ọlọ́run, ọwọ́ ẹ máa bẹ́tẹ̀ lọ, kò síbi tó fẹ́ rú gbà.
Kò sí wàhálà, bàbá.
Gbogbo nǹkan tó jẹ, gbogbo nǹkan tó jẹ pátápátá ló máa pọ̀.
Bẹ́ẹ̀ni.
Gbogbo owó ọmọ jẹ tó fẹ́ gbẹ́sẹ̀ lé, gbogbo ẹ̀ ló máa pọ̀.
Agbára Ọlọ́run. Ẹ ṣé gan sir. Yes sir.
Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o.
Hello bàbá.
Yeah, DJ Babjé.
Àwa wà mẹ́ o.
Ṣe rí àwọn people yìí, èmi nìyá Túndé, èmi ni Wùmí àtìyá ẹ̀. Ṣe rí wọ́n ti mú Mohbad rìnrìn àjò kan. Mo ti sọ̀rọ̀ yìí rí, wọ́n ti mú ìrìn àjò kan nú ayé yìí tí àwọn parents, àwọn òbí Mohbad gan wọn mọ̀.
Wọ́n ò mọ̀ sí.
Mohbad dẹ̀ believe ẹ̀ tí wọ́n mọ̀ sí, ó dẹ̀ believe pé Bóyá nǹkan tó máa help career òun ni, especially his music career.
Wọ́n rò pé ń ṣe tòun.
Kí ló Aláàjì sọ?
Irọ́.
Mohbad sọ pé wọ́n rò pé ó ń ṣe tòun ni, wọ́n ń ṣe tòun.
À ń gbọ́rọ̀ yín sà.
Ṣé ń gbọ́?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Ok, wọ́n ti mú ìrìn àwọn àjò kan, àwọn ìrìn àjò kan. Ó ti yín tí Mohbad dẹ́ believe pé bóyá tó máa help career òun ni fún iṣẹ́ orin tó ń ṣe. Ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Not knowing pé àwọn people yẹn lọ tá ẹ̀ ni. Wọ́n lọ dèmú, wọ́n lọ ṣe nǹkan tó pé gbogbo tó ń bá ti sọ fún ló máa máa gbọ́. Ó ti enter, ó ti wọnú kíní yẹn, ó ti wọnú kíní yẹn tán. Ràbàrà, ó kàn já ràbàràbà láti fi máa rántí àwọn nǹkan kan, àwọn nǹkan kan ni. Ẹ máa gbọ́, wọ́n ní tí Mohbad bá fẹ́ fáwọn family ẹ̀ lówó, Wùmí ló máa transfer owó síbi tó bá fẹ́, ẹni tó bá fẹ́ fún lówó.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á tún máa query ẹ̀ pé báwo ló ṣe, kí ló tó fẹ́ fẹ́ ní lówó, owó iṣẹ́, owó oògùn ẹ̀, kí ló tó fẹ́ fẹ́ ní báyìí lówó, Wùmí ló máa transfer owó.
Kò sí láàkáǹtì o. Kò sí láàkáǹtì. Ibo ló ti ń transfer
Nígbà tí Mohbad kọ́kọ́ kú, wọ́n ṣò mo rí clip kan, fídíò kan tí ìyàwó bàbá, ìyàwó tó wà ní daddy Mohbad bá lọ́wọ́lọ́wọ́ báyìí tó ń sọ pé kò tán, kò tán, sáwọn ò sọ fún ẹ, sáwọn ò sọ fún un pẹ̀lú tó pé gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún family ẹ̀, ìyàwó ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Eléyìí ó fẹ́ ṣe lé, ìyàwó ẹ̀ ni, ìyàwó ẹ̀ ló máa máa transfer owó. Òun gangan ò ní access owó tó ní. Woman yẹn sọ bẹ́ẹ̀ gbà yẹn nígbà tó lọ sí Mohbad ní Kòròdú ní time yẹn tó ń interview, àwọn kan ṣe interview woman yẹn gbà yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín ṣé? Ibi tí ọ̀rọ̀ dé dúró èyí tó ń pera ẹ̀ kún ìmọ̀dà wọn gan kó ní bàbá ń gbẹ́jọ́ débẹ̀, tọ́lọ́run bá ṣe tán tí ó mu yóò mu.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín? Wọ́n ti ẹ́ńtà bọ̀bọ̀ yẹn, ogun lé ogun family, ìyàwó ń jà, ogun bí iṣẹ́ ń jà Mohbad, ogun òǹgan lógún yí mi ká tí wọ́n fi gbẹ̀mí bọ̀bọ̀ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Ṣé gbogbo ohun tó ń ṣe yìí, àwọn náà mọ̀, wọ́n ń try láti cover àwọn nǹkan tí ò lè ṣe cover ní tó ti hàn gbangba táyé ti rí tán.
Ó hàn gbangba o, bàbá.
Mohbad bí ẹ sọ fún rẹ̀, ó hàn tán, àwọn obvious now tí Mohbad tẹ̀ sọ fún rẹ̀ pé bí family ṣe máa ń ṣe nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tí family yìí ṣe yìí, gbogbo àwọn ọ̀rọ̀ tí Mohbad sọ nípa family Wùmí, ó mọ bá ṣe ń jẹun tó Bible tún sọ pé ó ní owó kan tí àwọn family ẹ̀ yá ní ọwọ́ ẹ̀ tí wọ́n ò san. Mohbad kàn try láti kíní ẹ̀ ní tó ń fi dé à, ó lágbára.
Ó lágbára, bàbá.
Ó lágbára. Ibi tá a tó ti pé àwọn parents wọ́n máa mójútó àwọn ọmọ wọn, níṣọkùnrin ní ìṣobìnrin ni, níṣọkùnrin ní ìṣobìnrin ni. Wọ́n ti relax jù, àwọn parents ẹ ti relax jù, wọ́n ti relax jù tó pé kò lè sọ̀rọ̀ fún wọn. Àwọn yẹn dẹ̀ ti rí tán lọ́n ṣe ṣe bẹ́ẹ̀. Ẹ dúró náà, ìyá Túndé yẹn gangan òun ló ẹ máa gbọ́, ìyá wọn ò jẹ́ kí ìyá ọkọ kó gbé ọmọ.
Wọ́n ti rí tán.
Ó wá jẹ́ ìyá Túndé ló wà ń bẹ̀ instead, ló rọ́pò ìyá ọkọ. Ẹ jẹ́ ká ro kíní dáadáa náà. Ó jẹ́ ìyá Túndé ló ń babysit fún Liam tó tún gba salary. According to nǹkan tá a gbọ́, ó tún gba salary lọ́wọ́ wọn. Ìyá Mohbad, wọn ò jẹ́ kóun gbé Liam, wọn ò jẹ́ kóun wẹ̀ fún bàbá, wọn ò jẹ́ kó wọ́n fún lórúkọ. Ẹ wo gbogbo game yẹn bó ṣe ń lọ náà, gbogbo nǹkan yẹn wà obvious. Èmi dẹ̀ ń sọ fún yín pé ààyè kékeré ló kún fún Wùmí.
Bẹ́ẹ̀ni.
Space kékeré ló kù fún kó fi máa há tán.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó dẹ̀kù fún yẹn pé on the level táwọn wọlé ọkàn ẹ̀kọ́ lọ́njọ́ ọba ọgbọ aláyé àtàyè wa kó bá wa dáadáa.
Àmì o. Àmì, bàbá.
Ẹ máa gbé gudugbẹ máa ṣẹlẹ̀.
Gudugbẹ máa já.
Ẹ máa gbé gudugbẹ. Mo ní àwọn tó máa ṣẹ̀wọ̀n tó máa gudugbẹ máa já o, á jálé wọn lórí ni o. Mo ní àwọn tó máa ṣẹ̀wọ̀n tó pé wọ́n fẹ́ ṣiṣẹ́ bó yẹ kí wọ́n ṣiṣẹ́ tí wọ́n fẹ́ gba rìbá, wọ́n kéré jù wọ́n máa tó mẹ́jọ sẹ̀. Nínú kẹlòmíì ti parẹ́ kó tó di pé ọ̀rọ̀ ẹ̀wọ̀n dé, àbí kí wọ́n ti pa ẹlòmíì nínú wọn.
Bẹ́ẹ̀ni.
Torí case Mohbad yìí ó kọjá nǹkan àṣírí tó máa tú síta, tó máa tú síta tí àwọn èèyàn gbọ́, táwọn èèyàn ò gbọ́ rí láyé, wọ́n máa gbọ́. Mo dẹ̀ mọ̀ pé gbogbo abiyamọ ló fi lè kọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Irú ọ̀rọ̀ ọlọ́rọ̀ ni Ọlọ́run tó jẹ́ kéèyàn fi kọ́gbọ́n kí ló má lè bá àṣẹlẹ̀ síyàn ni.
Bẹ́ẹ̀ni.
Àgbà tó ń lọ wájú tó jìn sí kòtò, ará yòókù ló fi ń kọ́ lọ́gbọ́n.
Bẹ́ẹ̀ni.
Daddy Mohbad gangan fúnra wọn, ó ní ọgbọ́n Tó ti kọ́ nípa ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí wọn Tí wọ́n fi ní jí ó ṣẹlẹ̀ mọ́.
Ah, wọ́n ti kọ́ o, wọ́n ti kọ́ o. Bẹ́ẹ̀ ni, wọ́n ti kọ́ o.
Ìyá Mohbad gangan fúnra ẹ̀ tó ń ṣe bí alágànná yẹn, ó ní ọgbọ́n tó náà ti kọ́. Gbogbo àgbáyé lórí ọ̀rọ̀ Mohbad, ó ní ọgbọ́n tó fi kọ́.
Bẹ́ẹ̀ ni.
Àkànṣe pa ìlú eléyìí ni bóyá nǹkan tó tún tó wọ́ọ̀sì tó lè lọ ti ṣẹlẹ̀ sẹ́yìn rí, but first time tó máa ríro àwọn nǹkan báyìí lélẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹ́rí gbogbo àwọn ìyá Túndé yẹn, ẹ jẹ́ kọ́rọ̀ dojú ẹ̀. Ẹ jẹ́ kọ́rọ̀ dojú ẹ̀. Ìyábọ̀ Òjó tẹ̀tẹ̀ ń wò yẹn, kò ṣe torí pé bóyá nǹkan kan, ọ̀rọ̀ owó ló ń bá dì.
Kò ṣe torí Ọlọ́run.
Ọ̀rọ̀ owó ló ń bá dì, kò ṣe nítorí Ọlọ́run. Ọ̀rọ̀ owó yẹn gangan ló ń bá dì, contract ló ń wulẹ̀ sign. Gbogbo àṣírí ẹ̀ máa tú.
Lágbára Ọlọ́run.
Lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣáà jẹ́ ká ní sùúrù dìkíní, ká má kánjú gojú lọ.
Ẹ ṣé gan
Ọlọ́run elétò ni ó ń tó ni. Ó máa ní bó ṣe jẹ́ pọ̀ lẹ́wọ̀n iná.
Yes, sir.
Lágbára Ọlọ́run lọ́wọ́ gbà fún wa. Ó dá.
Tẹ̀bí tara tó.
Hello, sir.
Hello?
Yes, sir.
No, hello. Hello?
Hello, ma.
Hello, sir.
Yes, ma.
Good afternoon, family.
Ẹ sọ Yorùbá.
Ah, gbébo.
Okay.
Yes, ma. Ẹ try. Ẹ try.
Gbogbo family.
Ẹ káàsán, ẹ káàbọ̀ sórí ètò wa.
Yes, sir. Yes, ma. So, mo ti ń gbọ́ láti àárọ̀, and according to nǹkan tẹ́mi mọ̀, one, nǹkan tí ìyá Túndé or whatsoever she call herself, àbí àwọn family Wunmi, bullshit ní gbogbo nǹkan tó ń sọ yẹn, bullshit. One, how bó ṣe possible you are not the parent? Òun ṣe ìyá, òun ṣe bàbá. How tó ṣe pé you will be the one tó máa ṣe, tó máa lọ sí account fún ọmọ ọlọ́mọ that's not your child? That don't make no sense. That's very unsensible. We're not stupid. Gbogbo ala smart. Even àwọn ẹlòmíì gan tí wọ́n kàwé, they will be sensible ní pé come on. Even though in Nigeria, God said everybody have to have their own BVN, no matter what age you are, whatever.
Bẹ́ẹ̀ni.
Two, I'm not sure nípa ní pé bóyá tọmọ báyìí wà ní oyún o, wọ́n ń ṣe account o. I don't know about that one, but nígbà tí mo bí àwọn ọmọ tèmi, right? Wọ́n mo ṣe account fún àwọn ọmọ mi when they was babies. And orúkọ mi, I am the custodian parent. Àwọn ọmọ mi, wọ́n ní account wọn, but orúkọ mi ló máa ń bẹ̀ as the authority, as the custodian parent. Orúkọ máa wà ń bẹ̀ under. And plus, bí Nigeria bó ṣe ní BVN, àwa ṣe ní something that's called social security number. Social security number yẹn is our identification in the United States. Òun ló máa show identification wa ní pé this is who we are, this is individual. So therefore, àwọn gbogbo ọmọ ló ní social security number tó máa fi ṣí. Wàá dẹ̀ show proof of máa ṣí account. No, kò make sense. The only how tí lady yẹn bá máa ṣí account fún Liam, that means pé tó bá jẹ́ pé òun ni guardian Liam, wọ́n dẹ̀ fún ní authority, I mean the authorize for her to be the guardian, she has to show paperwork and proof ní pé òun ni guardian of Liam. But other than that, there's no way. We're not stupid, we're not dumb. So kọ́ gbé gbogbo nonsense ẹ̀, kọ́ gbé lọ fẹ́ lómi tó mọ̀ kankan. So that's just what I want to say. So before they say anything, they should think about it.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
Thank you.
Ẹ ṣé gan.
All right.
Yes, ma. Ah, n tá à ń sọ náà ni wípé gúdúgbẹ gúdúgbẹ ọ̀rọ̀ fẹ́ já, ó dẹ̀ ti já already, ó ti já lé àwọn people yìí lórí.
Ṣe rí gẹ́gẹ́ bí èmi ṣe ń sọ lọ, gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, mo ti sọ tẹ́lẹ̀ náà, mo ní bó ṣe wà yẹn, gbogbo àpàdé àlùdé tó rò pé bóyá wọn bò, tó rò pé bóyá tó bá ti dé kinní kan kò rọrùn mọ́, Bàbá ńlá arọ́ ni. Àfi nǹkan tọ́lọ́run ò bá fẹ́ ṣe, aṣòro ṣe bí ohun tọ́lọ́run ò lọ́wọ́ sí, adùn ṣe bí nǹkan tọ́lọ́run lọ́wọ́ sí.
Hello ma.
Hello.
Yes ma. Yes ma.
Ẹ máa ẹ kú ètò.
Àwa nìyẹn.
Gbolé.
Yes ma.
Àdùkẹ́ náà ń kọ́.
Yes ma, dáadáa ni ma.
Kí o.
Àwa ma.
Yes ma.
Àtàwọn tí ò sí ní ìjókòó, àtàwọn tó wà lẹ́yìn kámẹ́rà, everybody mo salute.
Yes ma.
Gbogbo lẹ́kì pátápátá ma.
God bless you.
Amen.
God bless you, my dear. Ẹ ṣé.
Àmín. Yes ma.
Ṣe rí àwọn ará bíi? In fact, ọ̀rọ̀ wọn, wọ́n ló sún sí ni lẹ́nu, ó buyọ̀ sí ni.
Ó buyọ̀ sí o.
Bẹ́ẹ̀ ni, ó sún sí ni lẹ́nu, ó buyọ̀ sí. Ṣe rí family yẹn? Mi tiẹ̀ mọ orúkọ tí mo lè pè wọ́n, bóyá kí n pè wọ́n ní iwin àbí ìyá àmàtàǹgà. Mi ì mọ family. Family burúkú ni family yẹn, honestly. Àti ọkọ o, àti ìyàwó o, àwọn family yẹn, wọn ò ṣe family rẹ̀. Wọn ò ṣe family rẹ̀, wọn ò ṣe family tó yẹ pé téèyàn bá jí láàárọ̀ báyìí, tó bá kófìrí wọn, kóńtọ̀ ń padà sínú ilé, kó pray sómi, àbí kó mú tẹ̀sí bí ẹ̀, kó ka kéwú sínú omi, kó lọ fi wẹ̀, kó fi wẹ̀ gbogbo ojú ẹ̀ pé láyé òun tóun bá tún máa lajú òun, kó máa rìn pàdé àwọn family yìí láàárọ̀, because ẹni tó bá kó wọn láàárọ̀, ó kó àgbákò.
Kó lọ tún òun sùn.
Àgbá kan.
Ó kó àgbákò, honestly. Family yìí, ah ah, wọ́n lọ.
Ẹbí burúkú, ẹbí ìyà.
Mohbad, Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀, ah, ìmọ́lẹ̀.
Fuck up.
Mi ìmọ̀ bí tó ti pàdé, mi ìmọ̀ bí tó ti pàdé irú àwọn olóríkórí bíi ẹja ṣáwá bíi family yìí. Àwọn family tí ò yẹ kéèyàn máa fi, kéèyàn ń ò tẹ̀lé fi, èèyàn ò lè fi wọ́n yangàn. Ẹ gbọ́ ohun nǹkan tó ń sọ lẹ́nu ẹjọ́ torí Ọlọ́run. Ẹ mú ọmọ ọlọ́mọ, ẹ da gbogbo orí ẹ̀ rú. Ṣẹ́rí àwọn kan wọ́n máa bú ìmọ́lẹ̀ ẹ. Ẹ má Ọlọ́run má jẹ́ kéèyàn máa rí já ayé máa ní.
Àmín mà.
Ọlọ́run má jẹ́ kéèyàn máa ṣeré máa ní.
Àmín.
Ọlọ́run má jẹ́ kí grandmother mi ló máa ń pray kó wọ́n á ní ọ̀tá tútù tá a lè yẹra fún.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀tá tútù tó tí Mohbad ò lè yẹra fún ni àwọn aráabí yìí. Pàkúté náà délẹ̀ fọmọ yìí, ó dẹ̀ kó sí in a big way. Ah, ẹ má jẹ́ ká blame ẹ. Ṣẹ́rí wọ́n níbi tí gbanigbani máa wà, ibẹ̀ náà ni panipani wà ní. Ó kàn jẹ́ pé ibi tí gbanigbani máa wà, àwọn èèyàn wà pọ̀ lórí ilẹ̀ ibi tá a ti bára wa location 9.
Ṣàánú wa Nàìjíríà.
Wọn ò pọ̀ níbẹ̀ ni, bẹ́ẹ̀ ni wọn ò pọ̀ nílùú yẹn. Ìkà fẹ̀jẹ̀ sínú tutọ́ funfun jáde ní gbogbo àwọn èèyàn ìlú yẹn.
Bẹ́ẹ̀ ni.
Péréte lẹ máa rí òótọ́ péréte. Anybody tó bá dẹ̀ fẹ́ sòótọ́ báyìí, wọ́n ready láti yá mútu ẹ̀. Ìmọ́lẹ̀ kàgbákò ni, kó ló má jẹ́ ká kàgbákò. Ó kọ àgbákò, àgbákò ìkorò.
Bẹ́ẹ̀ ni.
Ó tún wá kọ àgbákò family. Kì í ṣe family tiẹ̀ o, ó kọ àgbákò family tó lọ torí bọ̀.
Níbi tó lọ torí bọ̀.
Because ká ní bẹ́ẹ̀ ni, ká ní àwọn family tó dáa ni, wàláì tàláì, ó yẹ kó mú ìmọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ wọn ọkùnrin ni.
Bẹ́ẹ̀ ni.
Kó dẹ̀ máa tọ́ sọ́nà. Nǹkan tó bá fẹ́ ṣe anything wrong sí family tiẹ̀ gangan, wá pè sákìyèsí pé ah ah, jọ́tọ́ lọ́ má kó bá wa o, kọ́ má ní bóyá ọmọ wa ló ṣe nǹkan sí ẹ o. Wọ́n á put it right. But this family, ah, wàláì tàláì, wàláì tàláì, wọ́n á jìyà o.
Àmín.
Wọ́n ti ṣiṣẹ́ lórí ìmọ́lẹ̀, wọ́n ṣe. Ẹ má blame ìmọ́lẹ̀. Mi mọ̀ bóyá wo fíìmù kan báyìí ọdún ṣe a lè sọ pé fíìmù ni, but ìgbà míì nǹkan tó bá ṣẹlẹ̀ náà fi máa ń ṣe fíìmù. Ẹ mọ ẹ kí lórúkọ Cynthia Balógun?
Fathia.
Saheed Balógun, ó ṣe fíìmù kan, ó ti pẹ́ o, ó ti pẹ́, tó pè ní ọkọ vitamin C. Mi ò bóyá wọ́n ti fíìmù yẹn. Ṣé wọ́n ti ṣe gbogbo ẹ̀ fún tó jẹ́ pé ibi tí ìyàwó ẹ̀ bá lọ báyìí, òun ló máa ń ba gbé báàgì, òun ló máa fọ pátá, òun ló máa ṣe oúnjẹ, òun ló máa gbálẹ̀. Táwọn ọ̀rẹ́ ìyàwó bá dé tó yẹ yín, òun ló máa ṣe everything fún wọn. Kò dẹ̀ rí nǹkan tó rọ̀ nínú ẹ̀.
Ó kọ́ kéńtìrì náà.
Bẹ́ẹ̀ ni, táwọn family ẹ̀ máa ń pariwo báyìí, kò rí nǹkan tó rọ̀, ó tún máa bú wọn, àwọn ọ̀rẹ́ ẹ̀, ó tún máa bú wọn ni. Wọ́n ti ṣe tó fún ní nǹkan tó ṣe fún wọn ìmọ́lẹ̀ nìyẹn. Wọ́n ti ra gbogbo yìí ẹ̀, wọ́n ti ṣiṣẹ́ sí lára bó ṣe wá rí àwọn ṣe tí wọ́n ní. Ṣe rí ìgbà tí ìjìyà Ọlọ́run bá máa dé bá wọn, ah, Olúwa, Ibi tí ìmọ́lẹ̀ wa, wọ́n máa wù wọ́n báyìí ni. Wọ́n á wá ẹkún òní rí, mo sọ fún yín. Àwọn ti tafà sókè sí wọn yí dé borí.
Wọ́n yí dé borí.
Wọ́n wá rò bí ọba ayé kò rí ọ̀bọ tó bọ̀ ọ̀run kọ́.
Ó wò wọ́n.
Gbogbo àwọn tó parí iṣẹ́ ìmọ́lẹ̀, ọba ọ̀run wò wọ́n. Ọmọ tó bá jáde lára àwọn kankan, òun náà jíjẹ.
Àmín.
Ẹ lè ṣèkà fọmọ lọ́mọ, kẹ wá ní kí ọmọ kí tọmọ ti yín kó da. Kò possible, kò possible. Tá a bá tí ìmọ́lẹ̀ ò bá tẹ̀ ṣe pé, tí àwọn family bàbá ò bá ṣe pé, nǹkan tó ń ṣe sí oró tó ń ti dá sílẹ̀, àwọn náà máa jẹ nínú oró yẹn, wọ́n á jẹ nínú ẹ. Tí ẹ jọ tó náà, ẹ má jẹ́ ká bú ìmọ́lẹ̀ ọ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ ọ̀rọ̀ iná mo kàn sọ ni ká má sọ̀rọ̀ pé ó ti tutù, ó ṣe léyìí. Tí nǹkan bá dé báyẹn yẹn, ẹ̀yin kò ní mọ̀ bóyá tutù àbẹ́ gbóná. Ibi tó bá tì yín sí ni wọ́n níbi tí ó wu ẹ̀fùfù lẹ̀ ló ń darí ìgbẹ́ sí.
Òótọ́ lẹ sọ.
Ṣebí ẹ mọ bí ta ti wá náà. Òkè tí yàn bá tí yàn tẹ̀ bá tẹ̀ wá believe yẹn, ẹ wo Oyin Adéjọbí. Ó sọ sórí ara ẹ̀ náà.
Bẹ́ẹ̀ni, ìyá Bàbá yẹn sọ.
Ayé ti gbàgbé ní gbogbo ẹ̀yìn èèyàn mi. Ó sọ sórí ara ẹ̀ náà. Bó ṣe wà yẹn, wọn ò bí níbẹ̀ yẹn náà. Ṣé bó rogún yẹn ló sọ́dà bá yẹn? Ibo náà ti lọ ṣe oògùn kan náà kò ṣe nílùú yẹn ni. Wọn ò ṣògùn tí Nàìjíríà máa fi dá. Wọn ò ṣògùn tó yẹ pé gbogbo àwọn gbogbo wọn tó sọ wọn sínú òkùnkùn ayé kó ṣògùn sí wọn kí gbogbo wọn kọ́ rá bí àrà, kọ́ parẹ́ mọ́ òfurufú. Wọn ò ní ṣe yẹn. Sọ tó lọ́hùn, ó ti délẹ̀, ó ti délẹ̀. Ọ̀nà àbáyọ ni ká máa wá. Kò sẹ́ni tó tutù. Ẹ lè sọ pé ìmọ́lẹ̀ tutù. Òkè ẹ̀gbọ́n sì wọ́n ìmọ̀ ẹnìkan sọ wípé ìmọ́lẹ̀ ò lágídí, ẹ pé tó bá bínú tó báyìí, ṣé kìí ṣe kókó ló tutù? Wọ́n rí mú ni.
Bẹ́ẹ̀ ni. Káyé má mú wa, káyé má mú wa, kọ́ má dì wá.
Wọ́n rí mú ni. Bẹ́ẹ̀ ni, honestly, káyé má mú wa, kó má mú àwọn ọmọ wa, kó má mú àwọn tó jẹ́ tiwa.
Àmín o.
Òkè, tí ò bá rí bẹ́ẹ̀, tí ò bá rí bẹ́ẹ̀, jọ bàbá ọmọ lọ gbọ́mọ pamọ́, ọmọ yẹn tún wá ní wọ́n tún send àdírẹ́sì sí Ìkorò. Ẹjọ́ sójú lásán nìyẹn ni.
John Tẹ̀tẹ̀. John Tẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹ má jẹ́ ká wo bẹ́ẹ̀ yẹn. Ẹ má jẹ́ ká wo bẹ́ẹ̀ yẹn àtọ̀. Ṣé rí family yẹn, wọ́n máa jìyà, ẹ má wọ́n. Ṣé rí bí mummy mi ṣe sọ ní ìlú yìí, tẹ́ bá fẹ́ ṣe account, in fact, bàbá ó kò máa dúró síbẹ̀ ni, ìyá ló máa ṣe account fọmọ. Ìyá ló máa ṣe account fọmọ. Báwo ló ṣe máa sọ pé ọmọ ẹmẹmẹmẹ, kí lorúkọ ẹ, Tẹ́lítọ́bì, ṣé òun ló lọ sí account fara ẹ̀ ni? Ṣé ìyá Túndé, òun ló wá, òun ni màmá, òun ló di màmá kí lorúkọ ẹ̀?
Liam.
Tẹ́lítọ́bì ń sìn. Òun ló di màmá Tẹ́lítọ́bì tó jẹ́ pọ́n láti òun ló ń dúró fún. Sàkà máa ń jẹ ní gbogbo ẹ̀.
Sùlámà ni à.
Má fi nù mí, má fi nù mí, mi mọ́ jẹ.
Àmọ́ jẹ́.
Àwa kọ́, ẹlẹ́dàá wa kọ́, ẹlẹ́dàá àmọ́lẹ̀ kọ́, ó dẹ̀ máa fìyà jẹ gbogbo wọn.
Àmín.
Tó rí wọn, ó rí wọn, ó máa rọ̀jò lórí jẹ́ bó ṣe rọ̀jò lórí ọmọ yẹn lórí, tó ń jẹ́ kó mọ right sí left, tó kàn sọ́ di machine, kó kàn máa lọ pọ̀wọ́ wá fún wọn. Gbogbo wọn pátá, bó ṣe rọ̀jò bànújẹ́ sínú ayé àwọn bàbá lọ́ba, gbogbo wọn pátá ò ní lọ. Gbogbo wọn náà, àwọn náà máa jẹ, wọ́n máa jẹ lára ẹ̀.
Àmín o.
Ṣèbọn bímọ, ṣèbọn òun náà pè ní ìyá Túndé yẹn, ó dẹ̀ fẹ́ kí Túndé yẹn, ó dẹ̀ fẹ́ kó soríire, ìwọ́n dẹ̀ ń ba tẹni ẹlẹ́ni jẹ́. Kò lè ẹ kò ṣe rí ìsùn ọ̀tẹ́ tó bá fi wọ́n fún yàn náà máa fi wọ́n fóun náà.
Wọ́n máa fi gbà padà, bẹ́ẹ̀ ni.
Ó náà wọ́n fi wọ́n padà. Ṣé bàbá Túndé àbíkílẹ̀ ṣe pè é sí, ó ṣẹ̀ṣẹ̀ jí ni àbí kò gbọ́? Wọ́n ti gé, ó ti dàsàkẹ́, wọ́n gé létí lọ láti 11 months, ó ṣe wá sọ̀rọ̀ ń sìn. Gbogbo wọn máa wọnú ná.
Àmín.
Àdúrà mo ṣe fún wọn, gbogbo wọn pátá náà máa wọnú ná.
Àmín.
Gbogbo owó ìmọ́lẹ̀ tí wọ́n ti kó, tó ti kó lọ, gbogbo wọn pátá wọn máa pọ̀. Wọ́n fẹ́ bọ́ kọ̀, wọ́n á pọ̀ by fire by thunder, wọ́n á pọ̀, wọn ò dẹ̀ ní rọ́nà lọ.
Àmín.
A dẹ̀ máa borí wọn tó bó bá ń jẹ́ tolúwa.
Àmín.
Ẹ wo, ẹ jẹ́ ká fi ti gbé ọsẹ kan, ẹ jẹ́ ká máa gbàdúrà ni nípa gbogbo wọn, àṣírí wọn máa tú ni. Ṣé tí mo sọ fún yín pé kí ni mo báyìí, mi sọ fún yín, mo ní long film ni, season film ni. Bá a ṣe ń parí kan la ṣe máa bọ́ sí kan bọ̀. Mo mọ̀ pé the end ló pin sinimá. A máa rí edge, a dẹ̀ máa win. So ẹ máa gbé tó bọ̀.
Ẹ ṣé gan ma. Yes ma, yes ma.
Tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Ẹ pàkálẹ́ o.
Mọ́rẹ̀mí.
Kú palẹ̀mọ́ weekend àbáwá láyọ̀ gbogbo ilé, mo kí yín o.
Àmín.
Yes ma.
Aláàjì, mo kí yín o.
Wọ́n ń gbọ́ yín mà.
Aláàjì kí yín mà.
Ayé bọ̀bọ̀.
Yes,
Ẹjọ́ ẹ bọ́lá ayé bọ̀bọ̀ ọlọ ibi tàlájì bá rán. Ẹjọ́ ẹ ní kó tètè dé o, àárò ẹ ti ń san wá o.
Yes ma, wọ́n rán wọn lọ́bì kan, wọ́n lọ yẹ family wò ní o.
Òkè, Olúwa ṣeun, Adébáwa láyọ̀.
Àmín.
Ẹjọ́, mo fẹ́ dá sí ètò. Inú ẹnu ẹ̀dá jìn kò tó ayé. Ọlọ́run má jẹ́ ká tẹ́ni ti ká kò tó ayé.
Àmín o.
Gègém.
Inú ẹ̀dá jìn kò tó ayé.
Gògìm.
Àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ ká
Jẹ́ ká rí kó àṣebí.
Bẹ́ẹ̀ni.
Kò tó ayé. Ọlọ́run ṣàánú wa, ẹni tájọ ń jẹ tájọ ń mu, Ọlọ́run má jọ gbàgbọ́.
Àmín. Àmín o, Jésù.
Jésù.
Ẹni tá fọkàn kan ń bá lò, Ọlọ́run má jẹ́ kó fi gba ọkàn bá wa lò.
Pàtàkì jùlọ ni. Àmín.
Àmín.
Òun lọ̀rọ̀ Wùmí sí Ìbàdí.
Bẹ́ẹ̀ni.
Ìyá Túndé, òun náà ló ṣe nani tó ń gba 250,000 lọ́sẹ̀ méjì méjì.
Ọ̀sẹ̀ méjì.
Tó jẹ́ 500,000. Bẹ́ẹ̀ ni, tó jẹ́ 500,000. Ọlọ́mọ̀sùn sílẹ̀ àgbẹ̀ lóṣù mọ́jú. Tó bá jẹ́ pé ọmọ Mohbad wọ́n pe ọmọ, kí ló dé tán lè yá ìsẹ́yìn? Ọlọ́run gbà wá lọ́wọ́ ẹni tá a fojú fẹ́ tí ò fọkàn fẹ́ wà.
Àmín o.
Ẹ́ Ọlọ́run gbà wá lórí ọ̀rọ̀ eléyìí tán ni wọ́n ó tún fún Liam ọmọ bàbá wa. Wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti mọ nǹkan tó fẹ́ ṣe, ṣùgbọ́n ẹ̀jẹ̀ Mohbad ó dàbí ẹ̀jẹ̀ Káìlì, Cain àti ìkejì ẹni àti Abel yá, ẹ̀jẹ̀ ó máa gbẹ̀san lára wọn.
Ibẹ̀.
Inú kan ló fi bá wọn lò.
Àmín.
Inú kan ló fi bá wọn lò. Inú kan tó dẹ̀ fi bá wọn lò ń á gbèjà ẹ̀.
Àmín.
Àdá ẹ má jẹ́ ká sọ̀rọ̀ sí Mohbad.
Bẹ́ẹ̀ni, a sọ̀rọ̀.
Wọ́n pe wọ́n ní oògùn ó máa lọ ní.
Abẹnú gọ̀ǹgọ̀.
Ogun.
Oògùn ó máa gùn gùnyàn lọ ní.
Bẹ́ẹ̀ni.
Òun fúnra ẹ̀ wọ́n jẹ́ mo pẹ́ mo ti sọ̀rọ̀, wọ́n jẹ́ kí iye Mohbad nǹkan kan náà tú sílẹ̀ fún. Wọ́n jẹ́ kí iye ẹ̀ sọ láti lè lọ máa ṣiṣẹ́ kó wá máa kówó fún wọn. Bẹ̀tẹ̀ lè tó kù wọ́n rá níyè. Wọ́n rá ewé amúnimíyè, òun náà ṣe sí bàbá ẹ̀ àtìyá ẹ̀ tẹ́ ń wò, àbí kò yé yín?
Ó yé mi mà.
Bẹ́ẹ̀ ni, time gbà tí ìyá ọmọ yẹn tó ṣẹ̀ sí tó ṣí tóògùn yẹn ń bàjẹ́ díẹ̀díẹ̀ ló gbéra tó lòun fẹ́ lọ Canada. Ẹ wo ibi tó tún ti wá jáde sí. Inú ayé jìn Kò tó ayé.
Kò tó ayé.
Inú ẹ̀dá jìn kò tó ayé. Ọlọ́run má jẹ́ ká tẹ́ni ti ká kò tó ayé. Ọlọ́run kò gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá a kò ṣọ́.
Táṣọ Kò tó ayé. Àmín.
Bẹ́ẹ̀ ni o. Ọlọ́run kò gbà wá lọ́wọ́ ẹni tó ń ṣọ́ wa tá a ṣọ́ tá a dẹ̀.
Táṣọ Àmín, àmín.
Ìyá Bọ́lá rẹ̀ ti kọrin tán, ìyá ọdún lọ sópin. Good woman, ó ti kọrin tán.
Ìyá yẹn ti kọrin.
Ó ní àwọ̀ fẹ́lẹ́ bonú kò jẹ́ káríkù wá ṣe bí Lójú àṣebi bíi káràjò ká má ṣe dé
Káríkù bí.
dé bẹ́ẹ̀.
Lójú ọ̀dàlẹ̀ bíi kẹ́rù ta san gbèsè. So kí n ta dúró báyẹn, Ọlọ́run kò gbà wá.
Ẹ ṣe gan ma.
Ṣebí Mohbad ti lọ báyìí. Mohbad ti lọ, àwọn ló kó sì ṣòro ayé wọn báyìí. Àwọn lọ́kàn wọn ò balẹ̀. Ọkàn wọn ò lè balẹ̀. Ibùdó gan a máa rí justice fún Mohbad.
Àmín.
Kò sọ́jọ́ tí ìdílé wọn lè kúrò ní ìdílé Júdásì láéláé. Ìdílé Júdásì nídìílé wọn. Àwọn tó mọ̀ tán wà nílé Mohbad, àwọn ló dó gẹ́gẹ́ bí àwọn tí Júdásì tán pín owó fún. Tán pín owó ẹ̀mí Jésù fún. Gbogbo àtìyábọ̀ Òjó o àti gbogbo wọn ló jọ máa fẹ́ra gbẹgbẹ lódùmarè. Ẹjọ́ ibo ni ìyá Mohbad fẹ́ fojú síbẹ̀? A máa gbọ́ pé wọ́n lépa ẹ̀mí ìyá Mohbad o.
Ah. A máa ṣe investigation.
Wọ́n ní Wọ́n lépa ẹ̀mí ẹ̀ gidi gan báyìí o. Ibo ló wá fẹ́ yà sí o?
Ẹ àwọn tó ti bá jẹ, tó ti bá mu náà ni.
Bẹ́ẹ̀ ni, bẹ̀tẹ̀ a tún lè gbàdúrà pé kó kú báyìí.
Ẹ àgbàdúrà kọ́ kú.
Ọlọ́run kó yọ nínú ọ̀fìn tó fúnra ẹ̀ kóra ẹ̀ sí.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tán dẹ̀ ni wọ́n forúkọ ẹ̀ sí báǹkì, ṣé ọmọ yẹn ti bẹ̀rẹ̀ sí í náwó? Mo sọ kinní kan, jogúnjogún kò tẹ́ni tó gún pè nílé ayé.
Bẹ́ẹ̀ ni.
Tó nìkan bá ti kú bẹ́ẹ̀lẹ̀, ó ti kó nǹkan ẹ̀dá ní lọ.
Igba mílíọ̀nù tó gba mílíọ̀nù mọ́dà fún Wùmí lórí ọ̀rọ̀ Mohbad. Títúlẹ̀ ẹlẹ́dẹ̀ ń fẹnu túlẹ̀ gbélé. Títú ladìyẹ fẹnu ń túlẹ̀ kó tó róúnjẹ òjò ẹ̀ jẹ.
Bẹ́ẹ̀ni.
Ó máa kú dànù bí èlùbọ́ ni. Kò sí nǹkan tó máa fi ṣe tó máa ní lọ síwájú.
Bẹ́ẹ̀ni.
Wùmí máa tọrọ jẹ gbẹ̀yìn ayé ẹ̀ ní. Àdàbí tó bá lọ́wọ́ nínú ikú ọkọ ẹ̀. Àdàbí ikú tó pa Mohbad, ó máa béèrè lọ́wọ́ Wùmí. Lágbára Ọlọ́run, lágbára orí gbogbo òbí mọ́, lágbára orí bàbá Mohbad tán jẹ́ kó ṣiṣẹ́ lórí ọmọ yẹn, tán jẹ́ kó jèrè ẹ̀. Gbogbo ẹ̀ máa kú dànù bí èlùbọ́ lọ́wọ́ ẹ̀ ni. Ẹ jẹ́ ká máa wò ó níran. Ìbá níye mílíọ̀nù tí pírẹsidẹ̀ntì tí ò ní rí, ó máa kú dànù lọ́wọ́ ẹ̀ ni.
Àmín.
Bàbá mi, ẹ máa bètò lọ.
Ẹ ṣé gan mọ́mì.
Ayé yín kò ní yẹ̀ ẹ́ lẹ̀.
Ẹ ṣé gan mà.
Ayé yín kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ bá mi kàlájì gbogbo ìgbà wa o.
Àmín o. Wọ́n gbọ́ yín. Yes ma.
Àní firú eléyìí gbà.
Àmín mà.
Ó dà.
Ó dàbọ̀ mà.
Yes.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú.
Hello ma.
Ẹ káàlẹ́ o, DJ Babs.
Yes ma.
Ẹ ṣé tẹ pè mí padà. Aláàjì nǹkan bẹ àti Àdùfẹ́ Akéwì.
Wọ́n wà mẹ́ mà.
Mo gbọ́ gbogbo nǹkan tó ń sọ.
Yes ma.
Ẹ rí kí lorúkọ stepfather Túndé. Ìyẹn ṣẹ̀ṣẹ̀ jí ni. Ìyẹn náà lè ti bá wọn jẹ́ nínú owó yẹn, of course, ó ti jẹ. Èyí tó jẹ́ pé òun ló máa mú owó oúnjẹ lẹ̀. Ìyá Túndé ló máa mú owó oúnjẹ lẹ̀, òun ò ní mú nǹkan kan lẹ̀, òun ti di house husband. Òun ti di house husband, so òun náà láti gbé ìyá Túndé lẹ́yìn pé ọ̀n bá kiri kan ṣe owó pé nítòótọ́ bó ṣe bí gbogbo èèyàn ṣe ń sọ, èèyàn lè ṣí account ọmọ kékeré, but orúkọ èèyàn ló máa wà bẹ́ẹ̀. Báwa àwa táwa ń lo òyìnbó bá ṣe ń ṣe nìyẹn. A máa ṣe ọkọ̀ account fáwọn ọmọ àtàbá ti bí wọn straight away, but àwa la máa run account yẹn fáwọn ọmọ yẹn. Kò ń ṣe pé bóyá ìyá Túndé kan ló máa ṣe
Yeah, ntẹ́mi náà ń try láti ntí mò ń try láti mú jáde nìyẹn pé kì í ṣe ìyá Túndé, ìyá ló yẹ kó ṣe yẹn.
Ló ń purọ́ ni, irọ́ ló ń pa. Kọ́ má bàa sọ pé owó wà lọ́wọ́ àbí kọ́ má bàa ní kó lọ mú account kan. Èyí tí wọ́n sọ pé Kàrímọ́ béèrè statement of account, òótọ́ ni Kàrímọ́ béèrè statement nígbà yẹn, but èmi ò mi mọ Kàrímọ́ rí from Adam o, kò rẹ́ ṣe pé mo fẹ́ gbélé. Èmi fi pé Kàrímọ́ kàn fẹ́ ṣe ojú mi tó. Ó fẹ́ ṣojú mi tó pé kó owó tán tiẹ̀ ń pariwo táwọn ilé fẹ́ kúlé lórí, because ó mọ̀ pé nítorí ogun bàbá yẹn lọ́ fi lọ́ ń kúlé lórí báyìí báyìí lọ́ ṣe pa ọmọ lọ́mọ, wípé òun náà tiẹ̀ wo nǹkan tó wà nínú ẹ̀ gangan. Bẹ́ẹ̀ mi ṣe feel nìyẹn o. Ó lè wá jẹ́ pé bóyá òun náà fẹ́ gba owó ń bẹ̀ o, I'm not sure, but nǹkan tẹ̀mí feel nìyẹn pé nǹkan tẹ́ tiẹ̀ ń kárí tẹ́ fẹ́ para yín lé lórí, èlò tiẹ̀ ló wà ní account yẹn gan. Wọn wá sọ fún yẹn bí yẹn náà ṣe bí bóyá ìdẹ bí àmọ́ bóyá torí yẹn nìyẹn ṣe bínú o, bóyá àwọn family ọkọ ẹ̀ dẹ̀ tí wàá bá sọ̀rọ̀ ní o, àbí òun náà rò nípa àwọn ọgbọ́n ẹ̀ lòun náà ṣe wá wò pé jẹ́ kí n fa àwọn people ilẹ̀, because ṣàwọn pé ó ti lọ́ngbà kan, ó tún padà lọ bá wọn kó tó tún wá jáde pátápátá. So irú nǹkan tó ń ṣẹlẹ̀ yìí sìn, bàbá Túndé yẹn náà tó bá yà sọ, òun náà máa lọ sí tó tiẹ̀ ti jáde tó wá purọ́. Ìyá Túndé àbí stepfather Túndé nìyẹn. Ìyá Túndé ó wà nílé Mohbad níbẹ̀, ó ń gbowó, á máa gbowó lọ bàbá Liam gangan kó tọ́jú Liam. Á tún máa tọ́jú, á tún máa gbowó lọ́wọ́ Mohbad náà kó tọ́jú Liam.
Mohbad náà.
Yes, lọ́dọ̀ wọn máa ṣe nìyẹn.
It's true.
Àwọn tó jẹ́ kí tó jẹ́ kí bàbá Mohbad fọwọ́ kan mọ́.
Ẹ kú làákàyè.
Ìyá Mohbad wọn jẹ́ ó gbé, so wọ́n máa gbowó ní two places ní irú nǹkan tí mo ṣe sọ ni àwọn ọmọ ojú òrọ́ lárí. Wọn ò rọ́ lárí náà. Òun náà ṣe ń ṣe jákujáku yẹn. Àníkù Mohbad yẹn, Wùmí ti plan gbogbo ẹ̀. Ó ti plan ẹ̀ mà, ó ti plan ẹ̀ because kò sí ni ó mọ̀ pé tó bá yá, àṣírí ọ̀rọ̀ ọmọ yẹn máa tú. Ó mọ̀ pé àṣírí yẹn máa tú, so it's a plan thing. So like bí Gbógunmi ṣe sọ, àwọn tó bá máa lọ sẹ́wọ̀n, wọ́n fẹ́ tó ṣé Gbógunmi ní 8 ni, wọ́n fẹ́ tó 10 or 12 tó máa lọ sẹ́wọ̀n gbà tí wàá ṣe wá bẹ̀rẹ̀ sí tú. Irú Spending yẹn, Spending tó wá sọ tó tán gbà kan tí gbogbo am praise lálákọ̀ọ́kọ́, wọn ló tún padà sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́.
Ah, ọ̀rọ̀ ẹ̀ wá ní recording, kò mọ ní.
Ló ti sọ ni.
Kò mọ pọ̀rọ̀ òun ní recording.
Ah, ok now, etí àná òun náà máa lọ sí, gbogbo wọn ló máa lọ sí.
Lágbára Ọlọ́run, gbogbo ọlọ́mọ lọ sí.
Lágbára Ọlọ́run.
Everyday ní nǹkan tuntun jáde. Everyday. Ṣe rí nǹkan tó ń ṣe yìí, Ọlọ́run tún mọ̀ mọ̀ ń ṣe fún wọn ni kọ́ ṣà máa kọ́ máa pinch Kàrímọ́, kọ́ máa pinch ẹ̀. Ṣe máa fáyà wọn báyìí.
Kíyẹn náà dẹ̀ ti máa tú wọn láṣìírí lọ.
Òun náà ni exactly, kọ́ máa pinch ẹ̀. Ìyẹn kò fáyà jáde ni pé ẹ rò pé ṣé torí mo dákẹ́ látijọ́ yìí, báyìí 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 ńkọ́? Àwa wo nǹkan tí àwọn ọlọ́pàá wọn ṣe, gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ yìí, ṣe báwọn ọlọ́pàá ń gbọ́?
Wọ́n ń gbọ́ o, wọ́n ń gbọ́, etí wọn ò kú di.
Gbogbo ń gbọ́, tẹ́tí wọn ò di, wọ́n ń gbọ́ náà, wọ́n ń gbọ́. But why tí wọ́n ṣe on the phone now, why tí wọ́n ṣe make move? I don't know. Bóyá dẹ̀ ń dúró de corona on the 11th yẹn ni o, àti mọ̀.
Ẹ jẹ́ ká máa retí tó bá máa jáde ńgbà yẹn náà.
Iṣẹ́ tó yẹ kán ṣe, tó yẹ pé Yomi Fabiyi ló ń bá wọn ṣe, ló ń lọ káàkiri, ló ń lọ find out. Ìyẹn dẹ̀ ń ṣe yẹn láti get the fact ni tó bá máa sọ̀rọ̀. Á dẹ̀ lọ bá àwọn ọlọ́pàá pé báyìí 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 ló ń ṣẹlẹ̀. Iṣẹ́ táwọn ẹ̀kan ṣe, òun ló ń bá wọn ṣe. Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, àṣírí máa tún lẹ́yọ kọ̀ọ̀kan lójoojúmọ́ báyìí ni, lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan ma.
Àdẹ̀rí justice nígbà lórúkọ Jésù.
Àmín mà. Àmín mà.
Àmín o.
Ẹ ṣé gan ma.
Justice for Mohbad, justice for all. Ẹ ṣé.
Ẹ ṣé gan ma.
Ètò alálùbáríkà tí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Akí àǹtí òrèké ẹ, wọ́n kọ́ àbọ̀ sí orí ètò.
Ló bá lẹ́gùn dé.
Ẹ ṣe rí, ẹ má jẹ́ ká purọ́ tanra wa. Ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, ibi tí ọ̀rọ̀ dé dúró, mo sọ kọ́kọ́ ní bẹ̀rẹ̀ ìgbà tí mo máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan, mo ní wọ́n fẹ́ distract attention wa ni, àwo wa ní fún wọn láàyè. Àmọ́ bá a ṣe tún ní fún wọn láàyè, ojú tiwa tún wà, etí tiwa wà, ojú wa wà, etí wa wà lára nǹkan tí wọ́n ń sọ, torí pé tàbá ní pé àní gbọ́n tó ń wí ẹ̀, bóyá a máa miss one or two things. Àmọ́ a máa fún wọn ní listening ears, but a ní fún wọn ní full listening ears. Gbogbo ọkàn wa ò ní sí lọ́dọ̀ wọn, but àwa ń gbàdúrà pé kọ́sà máa bára wọn fa wàhálà, kí àṣírí wọn máa tú, torí wípé kò sí lábẹ́ bó tilẹ̀ wù kó rí, kò sí bí wọ́n ṣe ṣe, kò síbi tí wọ́n lè gbégbà. Àwọn fúnra wọn báyìí lọ́ọ́ máa fúnra wọn lóògùn jẹ débi wípé wọ́n máa túra wọn sí òwò, wọ́n máa tọ́ra wọn di àkàrà.
A máa tú epo.
Wọ́n á máa tú epo, wọ́n á máa túra wọn sí ìhòòhò, torí wípé kí sọ̀rọ̀sọ̀rọ̀
kọ́nà tí ẹni tó mọ̀ gbọ́.
Kó rántí ẹni tó mọ̀ gbọ́ o. Ǹjẹ́ ní ọ̀rọ̀ kan àbí méjì kan ká tó kásẹ̀ tó ńlẹ̀?
Ẹ ṣeun. Ṣe rí ọ̀rọ̀ tí màá kọ́kọ́ sọ ni wípé ṣe rí Wùnmí, ajẹgbodò ni. Ajẹgbodò tó ń wẹ́ni kúnra. Wùnmí ò fẹ́ dá lọ ẹ̀wọ̀n. Ó mọ̀ wípé tóun bá dá lọ ẹ̀wọ̀n, òun ò ní lámúgbálẹ́gbẹ̀ẹ́ táwọn àjọ máa ṣe ẹ̀wọ̀n mate, gẹ́gẹ́ bí béèyàn ṣe máa ní roommate. Roommate. So kò ní sí prison mate ẹ̀. Òun ló ṣe ń wá ẹni tí àwọn lè jọ máa ṣe prison mate. Ìṣọkùnrin ni, ìṣobìnrin ni.
Ọlọ́run ajé orí.
Wọ́n ṣàgbà kan tí mo ṣàṣìwà Nàìjíríà, tá a bá lọ church, a máa ń lọ visit àwọn prison yẹn. A máa ń rí wọn tó bá ń lọ church. Church náà tí máa ń ríra wọn bá sọ̀rọ̀. Ibẹ̀ ni mo ti mọ̀ pé àwọn náà máa ń dè tara wọn, ẹ̀gbọ́n àtàbúrò. Kódà ní èyí tí a lọ ní 2001 ta lọ ń gbà yẹn.
Ẹ̀yin náà ti ń lọ ní ẹ̀wọ̀n ti pẹ́ o.
Ah, a máa ń lọ ṣe evangelism fún wọn.
Ẹ̀ ń lè lọ ṣe evangelism.
Èmi ò lọ ní ẹ̀wọ̀n, a lọ ń ṣe evangelism. Yìí tí a lọ ń gbà yẹn, ta béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ọkọ, ọmọ, ìyá. Àwọn people yẹn bímọ méjì.
Kí ló dé wọ́n fẹ́ wọ́n sòdì ni?
Wọ́n bímọ méjì, àwọn mẹ́rẹ̀ẹ̀rin ní ká pè wọ́n bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ wà ń bẹ̀, ọmọ wọn méjèèjì àti ìyá àti bàbá. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin náà dẹ̀ wà lẹ́wọ̀n yẹn. Làwọn wò pé à ṣé ìjọkọ̀ náà lọ mú wọn dẹ́wọ̀n ni? Wọ́n ní ìyá lọ́kọ́kọ́ mú wá, ọmọ lọ́kọ́kọ́ mú wá. Ìgbà tó fẹ́ mú ọmọ, ìyá ní kóun lọ́ọ́ bá ṣẹ̀wọ̀n. Ìgbà tó padà gbá research, wọ́n rí pé ọmọ yẹn tún ṣìṣẹ̀ṣẹ̀ míì. Nígbà tó máa padà gbá research dáadáa, Wọ́n rí pé bàbá náà lọ́wọ́ ń bẹ̀. Ó dà pé ẹ̀yẹ kọ̀ọ̀kan náà mú wọn débẹ̀. Ó dàbí ọ̀rọ̀ Mohbad yìí náà ni. Tọ́ máa kọ́kọ́ mú kan lọ, tọ́ bá tún gbá research, tọ́ tún rí pé ó tún ti takọ ẹlòmíì, wọ́n á tún lọ mẹ́lòmíì.
Wọ́n á tún lọ mẹ́lòmíì.
Bọ́rọ̀ Wùnmí, bí Wùnmí ṣe fẹ́ kọ́rọ̀ òun rí nìyẹn. Kò fẹ́ dá lọ. Òun ni ọ̀rọ̀ Spending tó ti jáde ńgbà yẹn, tó ti sòtọ̀rọ̀ tí gbogbo wa ti ń praise ẹ̀, tá ti ń wò pọ́mọ gidi nìyí. Òun náà tún wá wò bóyá wọ́n threat ẹ̀ ní bí àṣà ìyá Mohbad, wọ́n tẹ́tì mí, wọ́n tẹ́tì mí, bóyá wọ́n tẹ́tì ẹ̀ ní, bóyá ó dẹ̀ jẹ́ pé owó lòun náà gbà tó jẹ́ kó máa sọ pé òun ò sọ bẹ́ẹ̀ mọ́. Ńgbò bá dénú ẹ̀wọ̀n, á lọ máa gé kàbámọ̀ sẹ́nu pé òun ò bá mọ̀ kóun máa ṣe, òun ṣe tán, wà dápọn. Ọ̀nà ọmọ ìyá méjì ò kì í réwèlè. Ìyá Mohbad àtàdúrà réwèlè. Ọmọ ìyá méjì ò réwèlè lèmi máa ń gbọ́. Ìyá Mohbad àtàdúrà wọ́n réwèlè. Dàrósà náà tún wájọ́ ìwọ̀n wá jẹ́ mẹ́ta, torí ìdílé kan náà sì ní gbogbo wọn yẹn. Tí wọ́n wá sọ ọ̀rọ̀ wọn di ọ̀rọ̀ ẹ̀gbá, tó bá sọ pé ẹ̀gbá òbí kan máa ń porọ́, ẹ̀kan máa pé bá a wà.
Bẹ́ẹ̀ni. Hello ma, ẹ jẹ́ ká gba pa bí wọlé náà.
Ètò.
Àwa nìyẹn ma.
Kálẹ̀ o.
Yes ma, Mrs.
Ẹ kú àtàárọ̀ o.
Lọ. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, ẹ ṣe.
Yes ma.
So mi ò mọ pé mo ń gbórúkọ Ìyá Túndé, cause part one yẹn náà mo ń gbọ́ bọ̀ tí mi rí bí wọlé. But mo gbọ́ pé wọ́n ní pé nípa ọ̀rọ̀ owó ọ̀ṣọ́wó.
Network ni. Ẹ bẹ́ẹ̀ ni, tí à ń gbé yẹ̀wò ni wípé àṣírí tó tú jáde lẹ́nu àná sẹ́ni ni wípé Ìyá Túndé a rí wípé àwọn ni wọ́n ń gba gbogbo owó Mohbad, bọ̀ àwọn jáde, ọkọ tí wọ́n jáde wọ́n sọ̀rọ̀, ọkọ tí wọ́n jáde wọ́n sọ̀rọ̀ wípé àwọn lóòótọ́ ìyàwó àwọn ló fi BVN tiẹ̀ ṣí àkáǹtì fún Liam.
Liam.
Ìyẹn ni à ń gbéyẹ̀wò ní alákọ̀ọ́kọ́ tí Wùmí náà fi wá, I mean, tí Kàrímọ́ fi wá jáde, tóun náà fi wá dá padà wípé because ọkọ ìyá Túndé sọ wípé n tó jẹ́ kí Kàrímọ́ kó máa sọ̀rọ̀ báyìí ni wípé kó fi dẹ̀yìn lẹ́yìn wọn ni wípé ó ní káwọn kó àwọn owó tó wọlé fún Liam wá pé kóun fi ṣe business, káwọn yá òun kó fi ṣe business, kóun máa fi kó mọ́tò wọlé láti ibi tóun wà.
Kàrímọ́. Túndé Káwọn yá òun, kóun fi ṣe Pé kí Liam tó pé 18, wọn á ti rówó.
Nígbà tí wọn ò gbà Nígbà tí wọn ò gbà ni ó fi kọ̀yìn sí àwọn. So àwọn ọ̀rọ̀ yẹn là ń gbé yẹ̀wò because àwọn wọ́n ń túra wọn láṣìírí síta. Ẹlẹ́ẹ̀kejì yìí náà dẹ̀kẹ̀rí, Kàrímọ́ náà dẹ̀ ti jáde, òun náà ti sọ̀rọ̀ torí ọkọ Kàrímọ́ ló kọ́kọ́ dá wọn lóhùn kí Kàrímọ́ náà tó wá dá wọn lóhùn wípé irọ́ ni gbogbo nǹkan tí wọ́n ń pa, because ìyàlẹ́nu ló jẹ́ fóun nígbà wọ́n lè máa sọ̀rọ̀ báyìí.
Ọkọ Kàrímọ́ ló kọ́kọ́ dá wọn lóhùn tẹ́lẹ̀.
So àwọn ọ̀rọ̀ yìí là ń gbé yẹ̀wò mà.
Bẹ́ẹ̀ni, èmi náà gbọ́ díẹ̀ tí Arífá ń fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú Kàrímọ́.
Bẹ́ẹ̀ ni, tó ń fomi tó Bẹ́ẹ̀ ni.
So ṣe rí ohun tó ṣẹlẹ̀ ni wípé kọ́lọ́n kó gba kó wọ́n ní bí kò lè pa ni.
Tòde ò lè pa ní.
Tòde ò lè pa ni.
Àwọn Yorùbá ló
Gbogbo tó ṣe Mohbad, àti inú ilé ló ti wà. Àwọn náà sell Mohbad out. And it's unfortunate pé irú ilé àti ọ̀tún àtòsì yàtọ̀ sí bàbá Mohbad. Ìyá Mohbad tí ò bá tún wá dúró fún ọmọ yẹn, yes, tóun àti bàbá Mohbad bá tiẹ̀ ní áwọ̀ pé wọ́n separate, ìyẹn ò míì pé kó má gbájú tó àwọn ọmọ ẹ̀. Ṣe bá rí àwọn single mother tó jẹ́ pé wọ́n dúró ti àwọn ọmọ wọn táwọn ọmọ yẹn máa fi ṣoríire, tó jẹ́ pé káwọn ọmọ gan tó kọ́kọ́ tó sọ pé àwọn rójú bàbá ńlẹ̀ gan, bàbá yẹn láti wo ojú rẹ̀ ìyá wọn ni. But bàbá Mohbad ló ṣe iṣẹ́ tí ìyá Mohbad ń láti ṣe. And ìyá Túndé yẹn, tẹ bá ṣàkíyèsí, òun náà lọ sọ pé fún mi ní aṣọ funfun àti àdó. So kò sí nǹkan kan rere tó lè ti ọ̀dọ̀ ẹ̀ jáde. Playback ló ń try láti ṣe fúnra wọn. Kò sí nǹkan gidi tó láti tó lè ti ọ̀dọ̀ woman yẹn jáde. Tẹ bá gbọ́ bó ṣe ń ṣépè fún Kàrímọ́, ṣe mọ̀, there is infighting in their family, no doubt, but wọ́n péjọ ṣe ọmọ yìí níkà ni, wọ́n péjọ pọ̀ ṣe Mohbad níkà ni, but Ọlọ́run ò fi Mohbad sílẹ̀. Lóòótọ́, Mohbad ti lè fi ikú ṣàgbà gbogbo wa, but these people, wọ́n ní ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà. Gbogbo wọn, wọn ò ní lọ láì kéré iṣẹ́ tán ṣe. Gbogbo wọn pátápátá, wọn ò ní lọ because it's, ṣé mo, it's appalling, it's unbelievable. Ìyá tó bí Wùmí You kept mute, but ó ń lọ lo fake ID ní other platform. Wọ́n ní tó bá lọ sọ́dọ̀ platform kan tó ń pè ní bóyá àfi kíní kan gba inverter, àwọn tó máa ń pe grandma, ó ń pè síbẹ̀, òun ló ń jẹ́ grandma. Kàrímọ́ náà ló jẹ́ ká mọ̀. Irú ìyá wo làwọn ilé? Irú bàbá wo ni ó ní Bùnmi tara ẹ̀ jáde? I mean, you can ẹ lè rí náà láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí ọmọ yín, ẹ sọ pé ẹ lọ dáná àbí wọ́n wá dáná fọmọ yín, ẹ̀yin insult bàbá ọmọ.
Bàbá ọmọ.
What effort do you have? Even kẹ́kẹ́ bí gbogbo owó ilé ayé yìí ó ro lànà náà. Bí kò ṣe yẹ kí ilé ọkọ kó yájú sílé ìyàwó, bẹ́ẹ̀ ni kò ṣe yẹ kí ilé ìyàwó yájú sílé ọkọ, especially ilé ọkọ. Kí ló gbé, kí ló gbé mì tó ní wọ́n ń ṣépè fún bàbá Mohbad? Ẹ tún lé wọn títí ẹni kan lọ jẹun ní hòtẹ́ẹ̀lì. Where is that done nílé ayé yìí? Ok, owó tẹ̀ ń jà, nǹkan tẹ̀ ń jà fún tí ò belong sí yín. Tí Mohbad ò bá kú, ṣọ́ fẹ́ dáwọ́ fún yín ni?
Ẹ káwọn náà má kú mọ́, kọ́ gbówó yẹn kọ́ àwọn máa jó sáyé.
Ṣé tí ò bá kú, ṣọ́ fẹ́ dáwọ́? Ṣé irú circumstances báyìí èèyàn fi ṣayọ̀yọ̀ ni, àbí èèyàn wà proud of it pé ológun ọmọ ìdílé èèyàn, ọmọ tó ti jí nídìí ẹni ẹ̀ tó dẹ̀ ń struggle pé kó lè da àwọn àti bàbá ẹ̀, tẹ̀dẹ̀ wo sùsù tẹ pa? Up till today, ẹ lọ́kàn tó mú and your property. Ẹ gbà lọ́mọ bàbá Mohbad pé bàbá Mohbad ló ń fight nípa property. So ta ló wá parọ́ náà yín méjèèjì? Ẹ̀dẹ̀ ń gbọ́ gbogbo ẹ̀dẹ̀ gbogbo ẹ̀dẹ̀ ẹ tún mọ nǹkan tí Dr. Kẹ́mi kan sọ lánàá lórí platform wọn wípé ṣe mọ̀ wípé Ìyábọ̀, wọ́n ní àmọ́ pé ńgbà kan ní Mohbad, wọ́n ní nọ́ọ̀sì attend sí Mohbad nínú ilé tí wọ́n sọ pé wo ni Wùnmí wà tó lóun ṣe Indomie.
Yes ma.
Ṣe mọ̀ pé Dr. Kẹ́mi sọ wípé Ìyábọ̀ Òjó ló ń ṣe Indomie? Ìyábọ̀ Òjó wà nínú ilé Nígbà tí Mohbad kú.
Níyẹn lé nílé Mohbad.
Wọ́n ní ó wá yí, wọ́n wá manipulate ẹ̀ pé kí Wùnmí sọ pé òun ṣe Indomie ni. Wọ́n ní Wùnmí lọ sí another room, ó lọ make phone call, ó lọ contact Instagram, ó lọ sọ fún owó fún wọn pé kán ṣe advert. Gbogbo new development ní Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ló tú lórí platform ẹ̀ lánàá.
Bẹ́ẹ̀ni.
So ẹjọ́ ń bo la wá ń lọ tá àbọ̀kọ̀? Ẹ̀yin dẹ̀ bímọ tí yẹn dẹ̀ ń gbàdúrà pé kó ṣoríire, ẹ̀dẹ̀ ń ba ayé àlọ́ ọmọ ọlọ́mọ jẹ́. Ẹjọ́, ṣé ìyá Túndé ṣóun ló ṣòwò iṣẹ́ yìí ni, àbí ìyá Wùnmí ló ṣòwò iṣẹ́ yìí ni? Tí gbogbo yín tẹ wá ń gallivant lórí nǹkan ọmọ ọlọ́mọ, tẹ̀ ẹ̀ jẹ́ kí àwọn òbí ẹ̀ tán jìyà tán làkà, tẹ̀ ẹ̀ jẹ́ kán ní access sí.
Kò tiẹ̀ yé mi.
Bàbá Mohbad ń rùn pa, ìyá Mohbad ń rùn pa.
Àwọn náà jẹ̀yà ẹ̀, wọ́n á sunkún ẹ̀.
Ẹ̀dẹ̀ ń parọ́ mọ́ ọkùnrin tó bá jáde ẹ̀ ló ń wọṣọ ọmọ ẹ̀. Bàbá dẹ̀ sọ pé lójú ayé Mohbad, òun àti ẹjọ́ ń wọ nǹkan kan náà.
Wọ́n á sunkún ẹ̀.
Ó ní nípò tí Mohbad bá ṣe nǹkan fóun, ká ní àwọn tó ti ṣe fóun, ó lóun náà ló máa jogún òun, because àdúrà tó ń gbà ní pé kóun fẹ̀yìn lẹ̀ fún. Ẹ wá wo àwọn tí ẹ ní kankan lórí ọmọ yìí. Èmi ò mọ irú ibi tí ilé ayé yìí dojúkọ o. Àwọn tí ìjọba tó máa prosecute wọn pọ̀. That's why tí wọ́n bá tí Kàrímọ́ tó bá lè lọ testify, whether over the online ni o, tó bá ṣe deposition bí ní pé kò lè lọ, ó máa ṣe video call, ó máa gbọ̀rọ̀ ẹ̀ sílẹ̀ under oath. Gbogbo wọn àti Yàtúndé, gbogbo wọn náà máa kó, because wọ́n máa bí léèrè pé kí ni right yẹ into Mohbad's property. Tó bá jẹ́ family ẹ̀, you are not the next of kin sí Mohbad.
Bẹ́ẹ̀ni.
Wùnmí tá a dẹ̀ ń sọ yìí, he did not marry Wùnmí legally. People téèyàn bá ṣe traditional marriage, wọ́n máa ń fún yàn ní certificate. Ẹni kan mú kán jáde certificate of pé ó pè ó, wọ́n lọ ṣe introduction, wọ́n exchange, wọ́n gbé jáde.
Wọn lè rí mú.
This thing is premeditated. Tẹ bá wo bí gbogbo sequence kìíní ṣe lọ, it's premeditated. Ẹ lọ wo gbogbo research tí Yomi Fabiyi ń ṣe, ẹ wo ní tí olúkálùkù náà ń ṣe, ẹ wo tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀. Ẹ dẹ̀ jókòó sí orí nǹkan tí ò ń ṣe tìyín. Ọmọ ọmọ kú, ẹ pé káti ẹ̀ wá sọ pé lóòótọ́ Wùnmí ó fẹ́ rí Mohbad legally, ẹ̀yin òbí ẹ dẹ̀ dákẹ́. Ẹ lọ kẹ́dùn pẹ̀lú bàbá ọmọ yẹn. Ẹ dẹ̀ tún jáde, ẹ tún bully, ẹ tún sọ nǹkan tí ò ṣe tiwọn. Ọ̀run á bi wọ́n léèrè.
Àmín.
Gbogbo wọn pátápátá, àfi tó ọba tẹ̀lé, àfi tó ọba mú mi, àfi tátẹ́gùn bá fẹ́ sí wọn, ọ̀run á bi wọ́n léèrè.
Àmín.
Because ìjà tí à ń jà fún Mohbad kì í ṣe fún Mohbad nìkan, àrọ́mọdọ́mọ tó ìtí ìbí là ń jà fún. Àwọn ọmọ tiwọn náà, tó bá yẹ pé wọ́n ṣe dáadáa, ìjà yìí fún them, but wọn ṣe dáadáa, but gbogbo wọn, wọ́n máa kẹsàn-án nǹkan tó máa ṣe.
Àmín.
Àwọn ìjọba wa ń gbọ́, wọ́n ń gbọ́ gbogbo ibi tí ọ̀rọ̀ yìí tó kẹ̀ pa sí. Ṣé irú ìlú ta wà lélẹ̀ kẹ́ni tí ò ṣe é di pẹpẹ kó máa jẹ́ di pẹpẹ? Wọ́n is that done? And you have their country, ẹ tún jáde, ẹ tún bully àwọn ọmọ yẹn, ẹ tún bully òkú in his grave, ẹ sọ pé àkútúkún ẹ̀.
Àtúkútúkú ẹ̀ lọ́nà, wọ́n á jẹ̀yà ẹ̀.
Ah, kọ́ bẹ̀rù àti sùn.
Bẹ́ẹ̀ni.
Kọ́ bẹ̀rù àti sùn. Torí tí àwọn bá bẹ̀rù àti sùn, á ronú pé tóun bá ti wọlé, tó bá sọ pé ó dàbọ̀, tó bá wẹ̀yìn, kò sẹ́nì kankan lẹ́yìn ẹ̀ mọ́.
Wàláhì.
Gbogbo wọn ló máa kéré iṣẹ́ wọn o. Wọn ò ní lọ láì jìyà by the special grace of God. Ayé yìí ní ìdájọ́ ti wà. Ayé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ní ọ̀run, but ayé yìí ní ìdájọ́ ti wà. Ìdájọ́ yẹn ó lè má ó dà ó lójú àwọn ẹ̀dá, ó dàbí pé ń pẹ́ ni, but lójú Ọlọ́run, ẹ máa wọ tọ́nà máa ṣe pé Ọlọ́run tá à ń ṣe, Ọlọ́run tí kì í sùn ni, kò dẹ̀ tó gbé gbọ́. Ó dẹ̀ ti gbọ́ gbogbo ẹkún àwọn abiyamọ, ó dẹ̀ ti ṣe tán láti jà láti fòtítọ́ hàn, ó dẹ̀ ti ń fòtítọ́ hàn. Ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣé gan ma. Yes ma.
Yes sir. Bye.
Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Hello, ambassador láti South Africa.
Wá nìyẹn o.
Bàbá.
Àwa nìyẹn o.
Àwa nìyẹn.
Ẹ kú ètò.
Àwa nìyẹn, bàbá.
Ẹ kú ètò.
Àwa nìyẹn.
Iṣẹ́ ọ̀la gbọ́ o.
Àmín o.
Iṣẹ́ ọ̀la gbọ́ o.
Àmín o.
Iṣẹ́ ọ̀la gbọ́ o.
Àmín o.
Iṣẹ́ ayọ̀ yìí wọ́n ò ní ṣe lẹ́yìn wa o.
Àmín.
Àwọn tá a bẹ̀rẹ̀ la parí rẹ̀.
Àmín àṣẹ.
Àmín o. Ẹ mo kí gbogbo lé o.
Gbogbo lé kí yín.
Gbogbo lé, mo kí àwọn tó ti sọ̀rọ̀. Mo kí àwọn tó ti sọ̀rọ̀ gba tí wọn bá tún sọ̀rọ̀ tán.
Àwọn náà kí
Mo ká àwọn màmá, mo ká àwọn bàbá mi.
Kétò lẹ̀.
Sẹ́rí gẹ́gẹ́ bí màmá mi tó ń sọ̀rọ̀ tán nísìnyí, tó ń sọ̀rọ̀ lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Mrs. Lọ màmá lọ́rí.
Bẹ́ẹ̀ni.
Ṣé lóòótọ́ lórí ọ̀rọ̀ pé Indomie, ṣé wọn pé ní corona, ṣé àwọn èèyàn yìí wọ́n ti parọ́ jìnnà o.
Bẹ́ẹ̀ni.
Ṣé kò sí bí wọ́n ti lè ṣe, àṣírí ẹ̀ sì máa tú náà ni.
Ó tiẹ̀ ti dandan, ó tiẹ̀ ti ń tú.
Kò sí gbogbo tó láwọn gbogbo tí wọ́n bò ti ń tú síta.
Kò sábùjá kan lọ́mọ ọ̀pẹ.
Gẹ́gẹ́ bí màmá mi ti sọ tán nísìnyí pé ní kitchen mu wípé Indomie, àdúrà gẹ, àánú mi ṣe àdúrà, àánú mi ṣe, àánú mi ṣe, àánú mi ṣe. Mo èmi wá èmi mo ń gbàdúrà fún pé kọ́lọ̀ ń wọnú ẹ̀ kó padà, kó gbogbo tó ń sọ yẹn, wọ́n kọ́ òun ni o, wọ́n kọ́ fún òun ni pé kóun sọ bẹ́ẹ̀ ni o. Ìyẹn ló lè mú kó escape. Nígbà tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ń sọ̀rọ̀ lórí show ẹ̀ lálẹ́ àná, nítorí mo wo show yẹn, ó ní pé Ìyábọ̀ Òjó ló ń ṣe Indomie ní kitchen, kìí ṣe Wùmí. Ó ní ìyá ẹ̀ Wùmí àti ìyá Túndé, inú ilé ni wọ́n wà. Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ, ó sọ pé àwọn mẹ́rin nínú ilé yẹn, nínú àwọn bíi 15 tó ń gbélé yẹn, ó ní àwọn mẹ́rin ló fún un ní fact táwọn interview báyìí pé fact gbogbo bí kílẹ̀ ti ṣẹlẹ̀, gbogbo wọn ṣe Indomie, wọn ò ṣe Indomie yẹn, wípé kí Ìyábọ̀ Òjó kó bọ́ síta kó pé òun kọ́ lòun ṣe Indomie.
Kó wá debunk ẹ̀.
Àtàná yẹn nísìnyí, kó wá debunk ẹ̀. Àtàná tó ti ṣe show yẹn nísìnyí, kò lè sọ̀rọ̀ pẹ́m gbogbo nǹkan tí Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ sọ nípa ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó pé kó wá debunk, kí Wùmí náà kó wá debunk, kẹwọn kò sẹ́ni bọ́dọ̀ tó lè debunk ẹ̀.
Sí tó sì debunk.
Tí ó sọ pé òun ṣe Indomie àti rice, ìyá Túndé àti Wùmí àwọn wà nulẹ̀, inú ilé ni wọ́n jókòó sí tí wọ́n ń sọ̀rọ̀. Ìyábọ̀ wà ní kitchen. Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ní pé everything olówó wà lọ́wọ́ òun. Ó lóun ṣẹ̀ṣẹ̀ fẹ́, ó lóun fẹ́ parí kinní yẹn nísìn, òun máa parí ẹ̀, wípé òun máa parí investigation yẹn tó máa gbé tó fi sọ pé ọ̀rọ̀ yìí báyìí kúlẹ̀ tó fi sọ̀rọ̀ yìí jáde. Kí o tó yìí ṣe láàárọ̀ ìgẹ̀ èyí tó ṣe láàárọ̀ ìgẹ̀ yìí ṣe ni Dr. Kẹ́mi Olúnlọ́yọ̀ ó ń sunkún ipe no, wọ́n ti mú ọjọ́ justice, wọ́n ti yọ, wọ́n ti mú irọ́ irọ́ ni wọ́n kẹ̀ parọ́ jọ papọ̀, wọ́n kó jọ sójú kan náà. Ó sunkún láàárọ̀ yìí nígbà tí mo wo show rẹ̀ láàárọ̀ yìí, show tó ṣe láàárọ̀ yìí. Sẹ́rí ọ̀rọ̀ Yàtúndé yẹn, wọn ò tí ì jẹ́wọ́, wọn ò tí ì jẹ́wọ́.
Wọn ò tí ì jẹ́wọ́ o.
Mo sì ń tẹnumọ́, wọn ò tí ì jẹ́wọ́, wọn ò tí ì jẹ́wọ́. Owó yẹn wà ń bẹ lóòótọ́ o, owó yẹn fine, but owó yẹn, ẹni ọmọ tí wọn ò tí wọ́n bá lọ kí wọ́n lọ wo date tí wọ́n ti ń tí àkáǹtì ti wà nílẹ̀ tó ti kó sínú rẹ̀. Àní mo ní alẹ́ àná, mo sọ lálẹ́ àná nítorí ọ̀dà pé weather ẹ̀ network ò clear dáadáa. Malam tó lọ tó gbé brown envelope fún wọn tó lọ sílé Mohbad tí àwọn Ìyábọ̀ Òjó gbé wá sínú ilé ìmọ́lẹ̀, tí ẹ náà ti dé bá báyìí, tí ẹ náà ti dé bá òun náà ti ní, ó ti ní case báyìí.
Ó ti ní case.
Malam tó ẹ tó senator tó wá tó gbé brown envelope wá fún wọn, tí ẹ náà ti dé bá báyìí, because that's nǹkan kan tó náà ṣe, wọ́n tún wọ́ọ̀dù òun náà. Tó gbogbo kẹ́ ń gbogbo aṣẹ́rí, gbogbo alágbára, gbogbo àtọ́ náà lágbára yẹn kó tó di ọ̀dì ẹlẹ́wù yẹn, ọ̀pọ̀lọpọ̀ máa gẹ́gẹ́ bí ìmọ̀ bóyá Prime Boy ló sọ ni, ó ní league, ó ní pé àwọn kẹ́sì máa gba red card, àwọn kẹ́sì máa ní injury, àwọn tí ní bì nísìn àti wọ ṣebí ẹ fọ ìlànà àti bẹ̀rẹ̀ sọ́kà train, gbogbo sì wà báyìí tó ti ń gba injury, èyí tó máa gba red card, ti gba red card nínú wọn. Tó tẹ́rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí engineer ti sọ, àmì náà bá à ń ka ọjọ́ yẹn, à ń kà, à ń kà lágbára ògo Ọlọ́run, ikú ò ní pẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín o.
QH Radio yìí kò sí pé kú ò ní pa gbogbo àwa tá a wà ń bẹ̀.
Àmín.
Àrùn òsì ní sẹ́nì kọ̀ọ̀kan wa.
Àmín.
Àwa tá a bẹ̀rẹ̀ náà láparí ẹ̀.
Àmín. Àṣẹ.
Gbogbo àti gbogbo ibikíbi tí gbogbo bá wà, a máa celebrate. Celebration la máa ṣe. Ẹ máa wọlé tó ní level lọ báyìí, celebration ti bẹ̀rẹ̀. Àwọn náà wọ́n máa kárí wọnú, wọ́n máa kárí wọnú ni, wọ́n máa kárí wọnú, wọn ò ní lè jáde mọ́. Ẹ jẹ́ fàyílẹ̀ fẹ́ lómi pé
Ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan.
Olúwa ló ṣe.
Ẹ ṣé gan sir.
Olúwa ló ṣe.
Yes sir.
Yeah.
Oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí.
Ǹjẹ́ ká máa fàsìkò yìí ká máa fi dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé oníyàn ṣe, ọlọ́bẹ̀ ṣe o, àwa tá a jẹ́ báyìí àkó àìbínú, a ká máa gba apá bíbà yìí lọ látọ̀dọ̀ ambassador, ká máa gbabẹ̀ lọ lé ń pé ká máa gba apá bẹ̀, ká máa fi dágbére ń pé ilé tó lọ, ilé tó lọ, kí gbogbo wa láti gbìyànjú. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n pè pátápátá.
Àdúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn mẹ̀sọ̀, àwọn èèyàn ọlọ́pọlọ, àwọn èèyàn tó jẹ́ wípé wọ́n ṣe múyan gàn.
Àdúpẹ́. Àdúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ ṣé gan o, àmọ́ lóore o, inú wa dùn, ara wa yá gágá, torí kò sígbà tá a wẹ̀yìn wa tá a bá ti ń rí yín báyìí, inú wa máa ń dùn ni. Àwa sọ fún yín wípé ọ̀la kò ní jọ tèní, tèní torí tèní kò jọ tàná. Lágbára Elédùmarè, a máa mú ètò tuntun míì tún wá lọ́la lágbára Elédùmarè.
Ẹ ṣé.
Ẹyìn Balógun Abájídé lórúkọ tèmi tí gbogbo mímọ̀ sí DJ Babs J. Ó dìgbà kan náà o, ẹ jẹ́ ká máa fi eléyìí ṣe ó dàbọ̀, àǹtí Àdùfẹ́.
Tó ó yàn ṣeun, ọlọ́bẹ̀ ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wa jẹ́ ẹ̀kọ́ ìbínú, adúpẹ́dúpẹ́, adúpẹ́ pé òkun lórí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà pẹ̀lú wa láti àtàárọ̀ títí di àkókò yìí. Kó tó dìgbà táwọn máa pàdé lóòrọ̀ ọ̀la, ẹ̀yin lẹ́wọ̀n máa wá, àwa lẹ́wọ̀n máa bá láṣẹ ọba mi òkè. Ó kọ́ mi ò yí padà, Àdùfẹ́ Alóyin lóhùn yín náà ni QH Radio International Center. Ó dàbọ̀.
QH TV la fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò.
TV, Accra and beyond.